Daddy Mohbad, aha. I want to put this to everyone now. Daddy Mohbad is ill and healthy. Mo mọ àwọn tó máa ń gbé rumour wèrè yẹn pé wọ́n ti attack ẹ̀. Who brought up that attack part? Baba is fine. Baba is fine. She's very fine. He's very fine. I'm sorry. Baba is not attacked. Ẹ jọ̀ọ́, stop putting lies out there. You know, please. Baba was not attacked at all. Baba was there this morning. Baba ti ń padà sí Èkó. Yeah, Baba was attacked rárá. So please, gbogbo shenanigans don't put out there, please. Disregard it. Baba is very fine. I spoke with him through his senior brother in America. Because bí wọ́n ṣe wọ́n send yẹn náà sí mi lára àwọn tó ń pè mí náà ni pé wọ́n ní ara wọ́n ní bàbá wọ́n ti attack Baba kí n confirm. And immediately I called, because mo ti sọ fún yín, I don't call Baba directly. And I will tell you why today. Yeah? So, ṣé ń gbọ́ mi? So that was what happened. So when I came back, I saw that pé ọ̀nà mú ọ̀nà ti attack Baba. Baba was never attacked. Baba wa okay. Baba ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti Ìbàdàn ni. Wọ́n ń padà sílé. Baba was never attacked. Yeah? So please disregard it. Now, mo máa buttress sọ̀rọ̀ mi, then I'll be taking you back. Ṣé ń gbọ́ mi? I'll be taking you back. But kí n tó taking you back, I want you to know that no, don't be, àwọn èèyàn sọ pé àwọn were happy. I know many people were heartbroken, but don't worry, don't worry. Èṣù ti pòfo, don't worry. Please don't be heartbroken. It is one of those things. Ṣé tí rí ayé, mo máa sọ kíní kan, ogun ni o. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá yìí, either bàbá likes it or not, bàbá ní ogun. Ṣé gbogbo àwa táwọn wá justice náà, ká máa gbàdúrà fún bàbá ni. Ogun ń bá bàbá jà gan. Bí yánú kòtò ayé, kòtò ọ̀run tó tì wọ́n mọ́, tó fi lè attack wọn, tó attack ọmọ wọn, tó gba odindi ọmọ lọ́wọ́ wọn, tó ní control lórí ọmọ wọn, tọmọ wọn fi àwọn àti ìyá ẹ̀ sílẹ̀, tó wá jẹ́ párá àta ló lọ ń sọ̀rọ̀ fún, ló lọ ń gbé gbogbo nǹkan ní ẹ̀ sí. Ogun ni o. It's not baba o, please. It is not baba. Ogun burúkú ni. Ogun ayé ò wá ní ṣẹ lórí wa lórúkọ Jésù. Gbogbo pé mo rí ọmí bínú iná, ogun náà ni. Gbogbo pé bàbá ń lọ, bàbá ń bọ̀, ogun náà ni. Àbí kan tí mo sọ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́nìí, ṣé ń gbọ́ mi? Ogun burúkú ò ní bá yín lórúkọ Jésù. Ogun tẹ́ máa ṣẹ́ṣẹ́ṣẹ́ tó máa lọ láti orí ìran ìrandíran sí ìrandíran kò ní dé bá yín. Ogun ni o. Ìṣòro dàbí pé a ti sọ fún bàbá yẹn pé kò ní jẹ́ wọn mọ́, kò ní ráàánú gbà, kò ní bá láàánú pàdé. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́nìí, tẹ́ bá ń fẹ́ ìyàwó àbí ẹ fẹ́ fẹ́ ọkọ, má sọ pé torí o love ẹ̀, má sọ pé torí o lówó, má sọ pé torí nǹkan táwọn èèyàn máa sọ. Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà sí. Tí àwọn òbí ẹ bá sọ pé kó má fẹ́, gbọ́ sí wọn lẹ́nu. Ó ní nǹkan tán rí. But many of you now, reverse is the case. Ẹ tí mo love ni, ẹ tí mo fẹ́ fẹ́ ni. Ẹ wo example ni bọ̀bọ̀ pa Davido yẹn. Òun náà ṣìgbé ni. Ó rí sisi church, ó ti wé pamọ́ sisi ni, ọmọ church ni. Ẹ jẹ́ kí n bọ́ sí bọ́ọ̀bù yín lé ní gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́ ọmọ lọ sí church. Ṣe rí gbogbo àwọn ọmọ church yẹn padà, àwọn ọmọ aláṣẹ́wó tó wà ní street, àwọn ọmọ oníṣìnà tó wà ní street, wọ́n ti rí pé church ní gbogbo yín ti ń múyàwó sìn. Wọ́n dẹ̀ package ara wọn, wọ́n dẹ̀ lọ sí church. Àbí nǹkan tí mo sọ yé yín? Ogun ayé ò ní bá yín, kò ní borí yín lórúkọ Jésù. Lórúkọ Jésù, ogun tó máa ti ìran kan dé ìran kejì, ìran kẹta, ìran kẹrin kò ní jẹ́ tí yín lórúkọ Jésù. Ogun ló ń ja bàbá o. Àbí kò yé yín? Ṣẹ́rẹ́bì gangan tí mo bá yín sọ̀rọ̀ lọ́sàn-án yìí, ẹni tó ń represent mi Naija gan mọ̀ mi mọ ibi tí sùúrù yẹn ti wá. Ó jẹ́ kémi gan ti ṣe báyìí ipe mo dá sọ̀rọ̀ bàbá mọ́ bọ̀. Ṣe rí mi kí n sọ, mi mọ ibi tí sùúrù yẹn ti wá, because mo wò pé no, there is more to what is happening to this man. Ogun ayé ò ní borí wa. Ẹ jẹ́ kí n máa bọ́rọ̀ lọ. Ṣé gbogbo yín rántí pé mo jáde ní last week? Jẹ́ kí n mú láti báyìí. Many people sọ pé Bàbá lọ kọwọ́ bọ ìwé pẹ̀lú African TV ipe wọ́n fẹ́ pín ogún ọmọ, wọ́n ṣe percentage. Kò rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́ni, mo ti sọ fún yín, anything tí n bá sọ fún yín, èmi ò ní fi gbá kan bọ̀kan nínú. Ṣe pé níjẹta mo sọ pé girl yìí ó bá yàn chat, ó parọ́ pé òun ò chat, ìyẹn blogger orí Instagram yẹn, Tèmilọ́lá. At the end of the day, gbogbo yín ti ń sọ pé mo parọ́, mo máa ń parọ́. Bọ̀gbà tí mo wá gbé nǹkan síta fún yín kọ́, àbí kò yé yín? Now, ṣe rí gbà tí bàbá kú, kò sẹ́ni tó máa experience ikú ọmọ ní lórúkọ Jésù nínú gbogbo yín tẹ̀ ń wò mí. Ṣe rí bàbá tó kú, ó affect bàbá psychologically, ó affect bàbá emotionally, ó affect bàbá, gbogbo ara ló fi affect bàbá. I am telling you this now. You remember I told you all when I intervened in this brouhaha, mo sọ pé mo fẹ́ bá bàbá sọ̀rọ̀ because I know, mo mọ̀ bí bàbá ò tí lè mọ̀ pé nǹkan kan bá òun. Bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ mọ̀ sí pé nǹkan bá òun ni. Am I communicating? Because this is a man ó love ọmọ ẹ̀ genuinely ni. Ó ti wò pé ọmọ yìí ó ti mú nǹkan tó máa wá ṣe láyé, kó rí wá bóun ṣe kó la ẹbí nínú ìṣẹ́ ni, àbí kò yín? Bàbá tó wá jẹ́ ẹnìkan, kí lẹ bá ń pòyìnbó yẹn náà, kò ń ka nǹkan kún. Ibi tó ti wọlé sí lára tó ti fi náà ọmọ jó nìyẹn. Am I communicating? Mo tún wá ń gbàdúrà fún gbogbo yín lénìí. Baba did not demand for property. Please calm down. I will explain everything. Ṣé nígbà tí Mohbad kú, Baba was not expecting it. Bàbá yìí rí ọmọ ẹ̀, ó yìí lọ rí bàbá ẹ̀. Ọmọ yìí ò ṣàìsàn, nǹkan kò ṣe ọmọ yìí. Tó bá sọ fún bàbá pé ọmọ yẹn máa kú lẹ́nìí, bàbá máa jiyàn ni. Ó wá pe bàbá, sorry, ó wá pe bàbá, àbí kò yé yín? Wọ́n wá pè lójijì pé ọ̀n tún pé o. Wùnmí kọ́ ló pe bàbá, wọ́n tún pe bàbá kọ́ ló pe bàbá o, ìyàwó bàbá ló pe bàbá. As a matter of fact, ìyàwó bàbá ti wà nínú ilé yẹn, àbí kò yé yín? Ó bọ́ta nínú ilé, ó wá pàdé bàbá ní bàbá gan mọ̀ pé ó ti wà nínú ilé. Ṣé ń gbọ́ mi? Ló wá pàdé bàbá. Bàbá ní last person tó mọ̀. Ṣé nígbà tó sọ pé kí bàbá padà gan, bàbá kọ́ ló bá sọ o. Ìyàwó bàbá ti wà lẹ́gbẹ̀ẹ́ bàbá. Ìyàwó bàbá nọ́mbà sọ. Bàbá eavesdrop ni, àbí àlẹ́ ṣe máa ń sọ òyìnbó yẹn. Bàbá yọ gbọ́ ni. Bí bàbá ṣe gbọ́ ipọ́n ní káwọn padà, bàbá láwọn ò padà. Bàbá ní no, ara sọ̀rọ̀ fáwọn. Ẹni tẹ́ súnmọ́ tó bá kú lè ní, tí ò bá sí pẹ̀lú ìgbà tó kú, nǹkan kan máa ṣẹlẹ̀ tẹ́ máa mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀, àbí kò yé yín? Wọn ò pe bàbá gan pé kó padà. Ìyàwó bàbá ló ń bá sọ̀rọ̀ ipe ara Mohbad ti yá, kó padà sílé. Bàbá wa lára sọ̀rọ̀ fáwọn pé àwọn nínú má jẹ́ ká padà, jẹ́ ká máa lọ. Ẹ mọ̀ pé gbogbo bí bàbá ṣe rí ọmọ ẹ̀ lábẹ́ staircase tó ti fún ní local environment, tí Dàróṣà ti fún ní local environment, tó ti gbéyọ̀ sí láyà, tó ti fòwú sí létí, tó ti gbé sábẹ́ staircase, tí bàbá tún lọ sókè, tó tún rí duvet inú ẹ̀jẹ̀. Ẹ mọ̀ pé tó bá lágbára ló lè get out of that shock. Bàbá yìí wà nù shock. Ṣé rí gbogbo àwa tá à ń bá wọn sọ̀rọ̀ yìí? Ṣé ń gbọ́ mi? Àwa, ṣé nǹkan tí mo sọ, àbí kò yín? Àwa, that is what I'm saying. Mo rẹ́ ẹni kejì. Mama Mohbad called Baba. Nobody called Baba. Mama Mohbad called Baba. Kẹjẹ kétí yín gbọ́rọ̀, torí ẹ ti bẹ̀rẹ̀ o, ẹ ti bẹ̀rẹ̀ o. Ṣé rí condition tí bàbá bá ọmọ ẹ̀ yẹn, bàbá la trauma ni, trauma tí ò lè kúrò lára forever ni. Mi à ní lose ọmọ láyé wa, à ní lose ọkọ, à ní lose ẹni tó súnmọ́ wa jù lórúkọ Jésù. Ìtorí kò ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ sẹ́mi rí, so mo lè sọ díẹ̀ nú ẹ̀ fún yín, bọ̀ kò ní ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lórúkọ Jésù. Mo ń bọ̀, ẹ ṣe kí n sáré block rẹ nìkan. Ah.
Ó jẹ́ kí social media kó fún wa níbi tá a ti lè máa filter ẹni tó bá ti kọ nǹkan kó gbé kúrò. I will ignore, I won't watch. Ṣé kan tí mo sọ yẹn yín? Ṣe rí trauma yẹn, ó máa wà lára bàbá yẹn for the rest of his life ni. Àgàgà tó bá ń jí tó ń wo fókọ pé ọmọ òun máa ń pè òun o, tí ò pé ẹ cover privacy ọmọ yìí, ẹ gbé sábẹ́ staircase bẹ́ẹ̀ tí ò léèyàn. Tó bá tiẹ̀ ti gba àwọn òbí ẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣé bí kẹtù wá má rest, kẹ má fún òkú ọ̀run ní regard ni. Ẹ tún wá gbé bàbá yẹn, ẹni kó máa gbé òkú ọmọ ẹ̀ lọ. Bàbá tún wá gbé òkú ọmọ ẹ̀, àbí kò yẹ yín? Bàbá tún wá gbé òkú ọmọ ẹ̀, ó tún dé ọ̀dọ̀ ọlọ́pàá, wọn ò gbà. Ó tún dé mọ́ṣúárì, wọn ò gbà. Dàróṣà, àbúrò ìyá Mohbad, òun ni bàbá yìí kówó fún kó lọ ra pósí. Bàbá ò mọ bó ṣe sin ọmọ, bàbá ò mọ irú pósí tó rà. Bàbá kó owó tí Davido kó fún bàbá tó ní kó kó fún bàbá yẹn, bàbá ní kó kó fún Dàróṣà because Dàróṣà ní PA Mohbad. Dàróṣà yẹn jẹ́ àbúrò ìyá Mohbad, àbí kò yé yín? So gbogbo eléyìí wá ṣẹlẹ̀, oṣù kan, oṣù kejì, ẹlòmíì kò tí get away from that trauma for díndín ọdún 2. For the rest of some people's life, wọn tí get over. Òun lẹ ṣe máa rí pé obìnrin míì máa lose ọkọ, kò ní fẹ́ ọkọ mọ́ because trauma yẹn wà lára ẹ̀ for the rest of her life ni. Am I communicating? Now, bàbá tí shock yìí wà lára ẹ̀, tí ò rí ẹni tó máa rẹ̀ lẹ́kún, irú èmi mo tètè support bàbá. Gbogbo wa ṣe pé gbogbo aláṣẹ show fún bàbá, show yẹn gbóná gan, bó tẹ̀ yẹ pé bàbá ò sí lórí Facebook, wọ́n fi ń wọ̀n wọ́n. Ṣé ń gbọ́ mi? Àtúwá attack bàbá yẹn. Èmi ìgọ́ ṣe show fún. Mo ní bàbá, ẹ wo bí tẹ gbé orí ọmọ yín sí, tẹ kàn ọmọ yín. Kí ni Dàróṣà ń bò tó fi sáré gbé ọmọ yẹn sí fún, tó fi gbé Mohbad? Ó tiẹ̀ rò pé Mohbad yìí ló ń fún ẹ lóúnjẹ jẹ. Ó ìtara ẹlẹ́nu ara ò tá Dàróṣà. Ó lọ mú pósí ọmọ 5 years old, ó gbé ọmọ 27 years old síbẹ̀. Who does that? Ẹ wá ṣí ọmọ ẹ. Ah, ayé mà níkà o. Bàbá nígbà tó ń sọ lórí social media lòun ti ṣẹ̀ṣẹ̀ rí bó ṣe sin ọmọ yẹn. Ẹ wo gbogbo attack ta fún bàbá yẹn. Bàbá yóò ní crying shoulder ìgbà tí gbogbo wa ń fún l'attack. Ṣàmọ́ pé later ní gbogbo wa ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, ta ṣẹ̀ṣẹ̀ wá ń retract behaviour wa. Ṣé ń gbọ́ mi? Ṣàmọ́ pé gbogbo wa ti attack bàbá yìí, bàbá yìí dẹ̀ ń rí, bàbá yìí ò ríyàn òrojọ́ fún. Àwọn ọmọ Ìkòròdú nìkan ló wà lọ́dọ̀ ẹ̀. Ìyábọ̀ Òjó tó sọ pé àwọn fẹ́ justice, tó jẹ́ kán lọ bá bàbá yìí, wọn ò lọ bá bàbá yẹn rárá. Wọ́n mú Wùnmí àti ìyá Wùnmí àti ìyá Mohbad sábẹ́. Ìgbà tá a béèrè lọ́wọ́ wọn, wọ́n sọ pé lè bàbá jìnnà. Ṣé ń ta sọ pé a nífẹ̀ẹ́ tá à ń wá justice fún ọ̀nà ẹ̀ tá à ń fẹ́, ilé ò kì í jìnnà. Bóyá ká ní bàbá yìí, bóyá ó ti rẹ́ni fún ní crying shoulder ni, bóyá kò bá má ti bọ́ sọ́wọ́ African TV olórí burúkú yẹn. Mo ti ní mo ò ní ṣépè, àbí nǹkan tí mo sọ yẹn? Now, wọ́n wá lọ dúró sápá kan sí side Wùnmí, wọn ò dá sí bàbá yẹn. Bàbá yẹn ń ké sínú, ó ń feel pain yẹn, kò rẹ́ni fún ní crying shoulder. Kàkà káwa ta ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ fún ní crying shoulder, gbogbo wa attack ẹ̀ because of the narrative that was put out to us by Wunmi, by Ìyábọ̀. Àtúwárí pósí tó sí ọmọ yẹn sí, àtún fún bàbá yẹn látà alóhun ló pa ọmọ ẹ̀. A sọ pé kí ló dé tó máa sáré lọ sí ọmọ? Àṣàwọn Dàróṣà ló ra pósí. Wọ́n dẹ̀ sọ pé abiyamọ ò kì í rókò ọmọ ẹ̀ sójú, ó ṣèwọ̀. Bàbá tiẹ̀ ti rí ná, ṣé kó tó wá máa gbókò ọmọ sí ni? Ṣé rí gbogbo nǹkan tí bàbá yẹn rí? Ọ̀nà a máa pẹ́ láyé, ṣùgbọ́n ojú wa ò ní rí bí. Ojú bàbá Mohbad ti rí bí. Ojú bàbá Mohbad ti rí bí. Àbí kò yé yín? Ẹ wá bá mi sọ bí gbogbo trauma yẹn ṣe fẹ́ kúrò lára ẹ̀. Ó ní ká tó dọ́mọ ẹyẹ lóró, ẹ jẹ́ ká fi jóra wa wò. Ẹ jẹ́ ká kàn wọnú shoes bàbá Mohbad díẹ̀. Òun ló lose ọmọ jù. I will continue saying it. Ẹ kàn máa sọ pé repetition pọ̀ lọ́rọ̀ mi ni. Bàbá Mohbad ló lose ọmọ jù.
Because 5 and 6 ẹ̀ lọ́mọ yẹn, ọ̀rẹ́ ẹ̀ ni. Níbi tó close dé, tí Mohbad bá raṣọ, ara rú ẹ̀ fún bàbá ẹ̀. Àbí kan tí mo sọ yé yín? Bàbá yẹn ló lose ọmọ. Òun ló mọ ọ̀nà tó jóun. Àwa tún wá attack ẹ̀. Ìgbà yẹn African TV wá gbọ́ kùrùkùrù òjò. Ó ti jókòó, ó ti rí pé bàbá yóò ní crying shoulder. Bó ṣe wọlé sí bàbá lára nìyẹn. Bàbá ò léèyàn tó fẹ́ kọjú sí. Bàbá ò mọ̀yàn kankan. African TV ti wọlé wò. Ó wọlé sí bàbá lára. Ìgbà tó lọ bá bàbá, ó sọ fún bàbá pé òun rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ní màá kà fún yín, màá kà nǹkan tó jọ agree fún yín, ẹ má worry, èmi á kà fún yín, mo ní gbogbo ẹ̀ ń bí. Ó lóun rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ṣé ń gbọ́ mi? Ó lóun lè jà fún bàbá, bàbá ò mọ nǹkan kan. Ẹ lọ bèrè lọ́rùn tó súnmọ́ bàbá gan, even kí Mohbad tó kú. Bàbá is a little bit slow as well. Bàbá, mi fẹ́ lo word yẹn. Bàbá ò wọ́n wà intelligent. Ẹ lè béèrè lọ́wọ́ àwọn èèyàn. Lílọ tí African TV lọ bá bàbá, ó lóun rí bí gbogbo èèyàn ṣe ń ṣe bàbá, ó lóun lè jà fún bàbá kó wọn mọ kú tó pa Mohbad, kó dẹ̀ gba ẹ̀tọ́ bàbá fún. Am I communicating? Baba was vulnerable. Baba had nobody. Nobody was going to visit Baba. Àwọn ọmọ Ìkòròdú nìkan ló dúró ti bàbá, kọ́lọ́n bá mi dá wọn sí. Ìtorí ẹ̀ lẹ ṣe rí pé wọ́n ń ṣe fídíò pẹ̀lú bàbá ń gbà yẹn. Baba had no clue. Bàbá tí ń rán mental gan tí ò bá ń ṣe àwọn tó wá jókòó tí wọ́n tán surround wọn. Ṣé ń gbọ́ mi? Ibẹ̀ yẹn ni African TV ti gbọ́ kùkù òjò tó wọlé sí bàbá lára. Ipò òun máa fún bàbá ní crying shoulder. Ipe àwọn máa ṣe everything tí bàbá fẹ́, justice for Mohbad, àwọn máa gbẹ́. Ṣé ń gbọ́? Justice for Mohbad, àwọn máa gbà á. Gbogbo ẹ̀tọ́ tí bàbá deserve, tí Wùnmí deserve, everybody sit down, ọ máa fún wọn tí ò ní sẹ́nì kankan tó máa yànyàn kan jẹ. Ṣùgbọ́n gbogbo àwa tá support pé ká rí justice, a máa gba nǹkan kan. Ṣùgbọ́n Africa TV kà tí kà máa kà tó máa fi kú ni. Ó wé pé bàbá ìṣẹ̀ṣẹ̀ lose èèyàn. Ó wé pé bàbá ò mọ nǹkan púpọ̀. Ṣé ń gbọ́ mi? Ó ti rí bàbá tán, ó dẹ̀ wọlé sí bàbá lára. Ó tún wá wọlé sí bàbá yẹn lára. Ó sọ pé ó kàn ṣe bí gbogbo àwa bloggers yìí ṣe ń ṣe. Ó ṣe fún bàbá pé ó fẹ́ wá justice. Bó ṣe wọlé sí bàbá, ó take advantage of bàbá. Thank you. Ìgbà tó wá wọlé sí bàbá lára yẹn, ó ní kí bàbá sign. Bàbá ò kàwé púpọ̀. Mo sọ fún yín pé tí n bá ń bá bàbá sọ̀rọ̀, nǹkan òun yé bàbá ń gbà mí. Mi ìbá, sorry, mi ìbá bàbá sọ̀rọ̀ rí. Tí n bá nǹkan tí mo dẹ̀ ṣe kí n pe bàbá nìyẹn, because one, I don't want him to see me as if pé mi take advantage àwọn, àbí pé ọ̀rọ̀ tí mo sọ ò yé wọn. Ṣẹ́rẹ́ ẹ̀gbọ́n wọn wà l'Amẹ́ríkà. Ẹ̀gbọ́n wọn yẹn ni máa ń pè tèmi àti bàbá bá fẹ́ sọ̀rọ̀, àbí tí n bá ní information tí fẹ́ pass sí wọn. N máa pe uncle yẹn, màá ní kó gbé bàbá sórí phone, àwa ṣe three-way call. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ṣé nígbà tó lọ bá bàbá, ó ti múṣẹ́ sí bàbá lórí, ó ti sọ oríṣiríṣi fún bàbá, kò ń ṣe torí owó nìkan o, àwọn máa jà. Ṣé rí DNA yẹn? Bàbá fẹ́ DNA lóòótọ́, but bí bàbá ò gba DNA náà, kò mind. African TV gangan ló bẹ̀rẹ̀ DNA. Ṣé gbogbo yín rántí first time tó bọ́ta pé òun máa fún bàbá, òun máa fún Wùnmí ní 10 million? Ó ti wọlé sí bàbá lára ń gbà yẹn ló ṣe kọ́kọ́ ń sọ̀rọ̀ DNA. Gbogbo wa náà, èmi ò ṣe ẹ̀ṣọ́ ẹ̀ náà, èmi ò ṣe ẹ̀ṣọ́ àwọn, Èmi ti rí, but mo kàn calm down because èmi ò mọ̀. Gbogbo ìgbà tó dẹ̀ ń bọ́ táǹgbà yẹn, mo rí pé ó fẹ́ fọ̀rọ̀ Mohbad trend ni, because mo rí kò sí nínú TV station kankan. Ẹ mọ̀ kí ọ̀kan ṣí television táwọn bloggers máa ń ṣí lórí social media yẹn, nǹkan tó ní nìyẹn. Kò ṣe pé ó ní TV station. Ṣé ń gbọ́ mi? Bàbá ò kàkà kí bàbá tún wá béèrè pé ṣé kinní rí báyìí, ṣó rí báyìí. Ṣé ń gbọ́ mi? Kò yé bàbá. Ṣé ń gbọ́ mi? Kò yé bàbá. Meanwhile, tó bá tiẹ̀ yé bàbá gan, bọ̀bọ́ ẹ̀ ti mú ẹ mọ báwọn 419 ṣe máa ń ṣe. Ẹ lè blame bàbá. Even kéèyàn má lu sọmọ gan, tí 419 bá mú sí ẹ lórí, bó o bọ́m̀bẹ̀ ṣó lucky. Báwọn ọmọ yahoo yahoo bá mú sí yín lórí, nǹkan tó báwọn ọmọ yahoo yahoo tó máa mú sí yín lórí, tẹ máa lọ gbé gbogbo dúkìá yín sílẹ̀. Táwa ni bàbá? Bàbá tó wà in trauma, bàbá tó ṣẹ̀ṣẹ̀ lose ọmọ. Ó mú sí bàbá lórí. Ó wá sọ fún bàbá débi pé, ó wá sọ fún bàbá débi pé bóun ṣe ti gba, ó wá ní kí bàbá kọwọ́ bọ̀wé. Sorry, ẹ máa gbọ́ o. Ó ní àti lọ́yà àti everything, òun lòun máa ṣe fún bàbá. Ẹ máa gbọ́ mi o, ẹ má kánjú o. Nǹkan tó mú bàbá kọwọ́ bọ̀wé nìyẹn. It is not baba's fault. Bàbá ò lówó lọ́yà, bàbá ò ní nǹkan kan. Gbogbo wa yìí dẹ̀ là ń bá bàbá jàǹgbà yẹn. Ó dàbá àwọn few people. Àǹtí yín, kí ló kọ àǹtí mi iná? Àǹtí mi oníbọ́nẹ̀tì sọnù. Ó dàbá àwọn àti èèyàn kan lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jàjà bàbá yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn? Now, ó ti promise bàbá ní òun máa gba solicitor, everything tí bàbá bá need, òun lòun máa dúró ní dúró ẹ̀. Ẹ bá mi fi sọ́wọ́ sí ṣe ń gbọ́ mi? Ṣùgbọ́n Ọlọ́run tó ń ṣe bẹ́ẹ̀ ń di àrò tí kò ń kúrò ń bẹ̀. Ọlọ́run tó wò pé, ah, ṣe pé gbogbo àti believe ìgbà tó sọ pé òun máa fún Wùnmí ní 10 million tó bá lọ ṣe DNA, àṣé kò tiẹ̀ ní 10,000. Àṣó fi gbogbo yẹn kọ́kọ́ ń chase the clout ni, ó fi ń bring everybody closer to him. But àwọn ò mọ̀. Àròbí lóyìnbó ló ń gbé, àbí kò yé yín? Àròbí lóyìnbó ló ń gbé pé à kò yé yín wípé ó lè ṣe fún bàbá. Bàbá ò léèyàn kankan, bàbá ò lówó, ọmọ ò fowó lẹ̀ fún, kò lówó, kò lówó lọ́yà, kò ní kankan. Ṣebí gbogbo yìí rí pórí íńtánẹ́ẹ̀tì náà láti ṣẹ̀ṣẹ̀ ní kẹ́ dáwó lọ́yà fún wọn. So òun lọ bá bàbá pé òun máa gba everything fún bàbá. Ṣé ń gbọ́ mi? Ó wá ní kí bàbá kọwọ́ bọ̀ wípé anything after the ẹjọ́, anything tó bá jáde ńbẹ̀, Mohbad ní royalties now. Bàbá ò dẹ̀ mọ̀. Bọ̀bọ́ yìí ló sọ gbogbo ẹ̀ fún bàbá. Tí bàbá bá dẹ̀ mọ̀, á jẹ́ páwọn ọmọ Ìkòròdú ló sọ fún. Ẹ rí pé ọ̀rọ̀ ilẹ̀ ní bàbá, ọ̀rọ̀ ilẹ̀ ní bàbá ń sọ. Bàbá ò dẹ̀ déédéé sọ̀rọ̀ ilẹ̀. Bàbá ń sọ pé ibẹ̀ ilẹ̀ tó mú fóun lòun sin ọmọ òun sí. Ṣé wọ́n ti pa àwọn èèyàn attack bàbá pé ó ṣe máa sin odindi celebrity sílẹ̀ yẹn? Bàbá wa nílẹ̀ kan tó wà lọ́wọ́ yẹn pé ilẹ̀ tó tún wà, ìyá ìyàwó ẹ ti gbà kò fóun. Ṣé rántí? Ṣẹ̀dẹ̀ yìí gbogbo èyí tí bàbá ń sọ pé ẹ wo létí mò ń gbé, kò ń ṣe bàbá. Àwọn tó dúró ti bàbá ń jọ yẹn lọ ní bàbá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ káwọn èèyàn lè ràn yín lọ́wọ́, àtowó lọ́yà àti gbogbo ẹ̀ wọ́n á ràn yín lọ́wọ́. Bàbá ò mọ̀ nǹkan kan, bàbá ò sí lórí social media, kò sí lórí. Bàbá ṣẹ̀ṣẹ̀ ń wo Facebook ń sìn ni tó fi ń wọ̀n wọ́n. Ṣé gbogbo èyí tí bàbá sọ́jà pé ẹ wo ibi tí mò ń gbé, bàbá ń sọ ìtorí ó ń fi àánú yín ni kẹ́ lè ràn òun lọ́wọ́, kán lè wá justice, kán lè gba lọ́yà. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Now, African TV, ó wá ní kí bàbá kọwọ́ bọ̀ wípé tí gbogbo royalties bá jáde ńkọ́ o, òun máa gba 25%, bàbá máa gbé 75% royalty tí ò tí jáde. That is not now the bone of contention. Bone of contention wá ni pé ó wá sọ fún bàbá, ó fún bàbá ń condition. Bàbá ò gbọ́dọ̀ bá anybody sọ̀rọ̀. Bàbá ò gbọ́dọ̀ bá anybody sọ̀rọ̀. Ṣé mo kàn tó ṣe ní kí bàbá má bàyàn sọ̀rọ̀? Because ó ti dúró sọ́rùn bàbá. Ó dẹ̀ mọ̀ pé táwọn èèyàn bá ń bá bàbá sọ̀rọ̀, bàbá máa sọ̀rọ̀ síta. Meanwhile, ìgbà tó sign contract yìí gan, ẹ̀gbọ́n bàbá l'Amẹ́ríkà ò mọ̀. Ó ní kí bàbá má sọ fẹ́nì kankan.
Ṣé ń gbọ́ mi? Bọ̀dá yẹn gan ò mọ̀, èmi gangan ni mo sọ fún bọ̀dá yẹn. Bọ̀dá yẹn ò mọ̀, èmi gangan ni mo sọ fún wọn níjọ́ tí mo jáde fún African TV. Ṣé rántí? Family bàbá gan ò mọ̀. Kẹ́ lè mọ̀ pé under duress, kò yé bàbá. Now, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Bàbá ti kọ́wọ́ bọ̀wé, ó wá block bàbá pé kí bàbá má báyàn kankan sọ̀rọ̀, kí bàbá má gbé fóònù yẹn kankan. Ṣùgbọ́n lóhun tó ń bè mí ṣẹ̀fẹ̀ pé mi kàn bọ́ta ìgbà tí mo dá sọ̀rọ̀ bàbá tán, mo ní màmá fún bàbá ní 100,000 every month láti October nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Ṣe rántí? Ọlọ́run kan ló sọ pé aunt bá sọ bó ṣe ṣẹlẹ̀, jẹ́ máa sọ lọ. So gbogbo ìgbà tí mò ń gbèjà bàbá, mi ì bá bàbá sọ̀rọ̀ ńgbà yẹn. Ṣe rántí pé mo búra wípé for like a month plus mo bá bàbá sọ̀rọ̀? I swear to God, tí gbogbo yín náà dẹ̀ mọ̀. Ṣe rántí pé mo fi Quran búra? Mi ì bá wọn sọ̀rọ̀. Èmi kàn fẹ́ ṣe ìtọ́lọ́run wọn mi because mo rí bàbá yẹn pé ó máa ṣe bàbá ní bàbá ṣáà jẹun, á ṣáà ra nǹkan sílé, á tọ́jú ilé, bó tẹ̀ jẹ́ pé ọmọ tó bí ti kú. Ṣóye yín? So ìgbà yẹn lèmi sọ pé mi máa fún bàbá ní 100,000 lóṣooṣù. Èmi kàn wá fún bàbá lówó yẹn ni. Èmi ò béèrè gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ because mo ò fẹ́ dá sí. Mi ti wò pé ṣẹ̀mọ̀ ìgbà African TV ti bọ́ta, mo ti wò pé ó ti take up everything. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Èmi ò dá sí. So ìjọ tó bá kọ́kọ́ lọ fún first hearing, àǹtí mi, representative mi tó wà lẹ́kọ̀ọ́, èmi kò fẹ́ lọ fún first hearing yẹn, to be honest with you all, but àǹtí mọ̀ nǹkan tí máa ń wá. Àǹtí mọ̀ pé mo fẹ́ ní one on one contact pẹ̀lú bàbá, but àwọn mọ̀ pé àwọn àǹtí kan ti wà lọ́nà lọ́ pè mí pé, "BJ, mo ń lọ sí Kòròdú o, mo fẹ́ lọ witness nǹkan tó máa ṣẹlẹ̀ kí n dẹ̀ rí bàbá." Mo náà ń lọ, ẹ̀ ń lọ. Ah, mo náà jọ mí lójú o. Mo dẹ̀ send sí wọn, bó ti yẹ pọ́n ti fowó wọn mọ́tò. Mo send owó sí wọn pé kán fi gbé Uber, kán fi ṣe. Mo mọ̀ pọ́n ti lówó wọn, but I have to reimburse her. She went. That was the first hearing. Ṣé ń gbọ́ mi? Bàbá lọ, sorry, àǹtí yẹn lọ, wọ́n rí bàbá, which was the first one tó ṣe. Ṣe rántí tí ṣé Wùnmí ló wá sọ̀rọ̀ ńgbà yẹn, àbí ta ló kọ́kọ́ sọ̀rọ̀ tí bàbá sọ̀rọ̀? Ṣe rántí? Òun ni bàbá kọ́kọ́ fi sọ̀rọ̀. Ṣe ń gbọ́? Ìgbà tó sọ̀rọ̀ tó ń jọ yẹn, African TV wà ń bẹ̀, ó kó gbogbo àwọn èèyàn ẹ̀ lọ, ó ṣe. Ṣe rántí? Àbí kò lọ? Mi ìròbó lọ, mi mọ̀, mi ìrántí mọ́. Ìyẹn ni first hearing tó yẹ pé bàbá nìkan ló wà ń bẹ̀, bàbá lọ́kọ́kọ́ interview. Ṣe yín? Ṣé wá rí the second one tó lọ, tó interview Wùnmí? Ṣé gbogbo yín rántí? Ìgbà tó àǹtí mi ti lọ the first one, mo wá ní òkè kọ́ máa lọ́nsìn kí n lè máa gbọ́rọ̀ lẹ́nu wọn. Ìgbà tó wá lọ the second one yẹn, òun ní tí Wùnmí tó interview second one. Ṣe rántí? Ìgbà tó ti wá lọ, wọ́n ní bó ṣe ṣe tán, African TV mú bàbá ipe kọ́ máa lọ, kọ́ máa lọ, kó má bèèyàn kọ́kọ́ sọ̀rọ̀. Wọn ò jẹ́ kọ́ bàbá dúró ń jọ yẹn. Tẹ́ bá pé wọ́n ní tẹ́ bá pé fóònù bàbá, bàbá ò ní gbé fóònù. Tẹ́ bá sọ nǹkan fún bàbá, bàbá máa ní kẹ́ kọ́kọ́ lọ bá African TV. So ó wá yà mí lẹ́nu tí African TV tó wá sọ pé bàbá máa ń grant interview pẹ̀lú everybody pẹ̀lú 10,000. African TV, you just want to mess that man up. You just want to put that man under the bus for bully. African TV, you are a freaking liar. You are a liar. Ṣàlàyé pé mi sọ fún yín pé mi ì dá sí bàbá, mo kàn jẹ́ kọ́ máa credit account wọn every month ni. Mi ì tiẹ̀ sọ pé ṣe wà ókè o, because mi fẹ́ kí bàbá rí pé, ah, ṣé tòró ti ń fún mi lówó ló ṣe ń pè mí. Àǹtí mi yẹn ni má ní ẹ bá mi pé bàbá, ẹ máa pe bàbá, bàbá yìí ní ìdí kéèyàn máa pè bàbá yìí ní ìdí kéèyàn máa bá sọ̀rọ̀. Ṣó ti yé yín? Ṣé wá ìgbà tó lọ fún ti Wùnmí yẹn, African TV ti sáré lọ, ó ti bá bàbá lọ. Ṣé ń gbọ́ mi? Àǹtí mi kẹrẹ òṣàlẹ́yìn ìbejì lòun náà. Wọn ò sọ fún mi gbọ́ pé àwọn máa lọ wo bàbá nílé. Ìgbà tó máa pè mí, wọ́n ní bàbá ti lọ, wípé ṣùgbọ́n àwọn máa lọ sílé. Wọ́n ráwọn kan ní kóòtù tó mọ ilé bàbá, wọ́n dẹ̀ wọ́n náà wọ́n mọ àdúgbò bàbá yẹn dáadáa. Wọ́n wá lọ sílé. Ṣẹ́rígbà tán délé náà, African TV ó block bàbá, kò fẹ́ jẹ́ kí bàbá sọ̀rọ̀, kò fẹ́ jẹ́. Ó ti rí pé àǹtí mi yẹn wà intelligent. Àǹtí mi kẹ̀rẹ̀ satellite ẹ̀, ó fi wo gbogbo bó ṣe ń lọ. Èmi ò mọ nǹkan kan. Ṣé ń gbọ́ mi? Ó lóun ṣáà ń wo bó ṣe ń sọ̀rọ̀. Ìgbà tó African TV rí pé àǹtí mi wà ń bẹ̀, wọ́n tún ní Káàntì mi excuse àwọn ipa àwọn fẹ́ ṣe meeting. Wọ́n ní káàntì mi excuse àwọn pa àwọn fẹ́ ṣe meeting. Àǹtí mi bá tún wọlé, àǹtí mi bá tún wọlé, ó lóun fẹ́ tọ̀, òun fẹ́ tọ̀, òun fẹ́ tọ̀. Bá àǹtí ṣàṣe takú síbẹ̀ nìyẹn, ó bá dúró síbẹ̀. Ibẹ̀ ni mo ti sọ fún yín jọ́ yẹn, ṣe rántí? Wọ́n sọ pé tí n bá rí bàtà ẹ̀, tí n bá rí bó ṣe rí, pé àǹtí mi sọ fún mi pé BJ ẹn táwọn ń wò yẹn. Meanwhile, sorry, mo ti fò. Èmi ma mo wá ti àbúrò bàbá ti pè mí. Ṣé rántí mo ṣe chat kan tábúrò bàbá? Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ lè rántí. Àbúrò bàbá ń comment pé, "Aunty Bukky, please give me your phone number. I'm Baba's brother in America." Ṣé rántí tí mo fi pe phone number yẹn? Tẹ́ bá rántí, ẹ thumbs up, ẹ jọ̀ọ́. Ṣé gbogbo yín rántí? Now, ìgbà tó wá tí mo wá, ìgbà tí mo wá fún wọn nọ́mbà yẹn lórí line tí mo ti ń ṣe chat, uncle yẹn wá pè mí. Bí ṣe mọ uncle yẹn nìyẹn. Ìgbà tó uncle yẹn wá pè mí, àwa jọ sọ̀rọ̀. Mo wá ní, ṣé bàbá ti ní lọ́ọ̀yà? Ẹ máa gbọ́ mi o. Mo ní ṣé ibi tẹ́mi ti kọ́kọ́ ń fura ni. Mo ní ṣé bàbá ti ní lọ́ọ̀yà? Wọ́n ní ẹ lọ́ọ̀yà kan tó tẹ̀lé bàbá lọ lé nìyẹn. Meanwhile, àǹtí mi tó kọ́kọ́ lọ níjọ́ tí bàbá kọ́kọ́ ṣe investigation, tó kọ́kọ́ interview bàbá, ìgbà tá a ti padà sílé, àǹtí sọ pé bàbá nídìí lọ́ọ̀yà o, ipe lọ́ọ̀yà bàbá yẹn ó kàn ń ṣe favour fún bàbá ni, ipe BJ, bàbá nídìí lọ́ọ̀yà. Ṣé gbogbo yín rántí tí mo fi bọ́ta tí mo sọ pé ẹ jọ̀ọ́, a nídìí lọ́ọ̀yà? Ṣé gbogbo yín rántí? Àdà fún yín. Now, ìgbà tó tún wá sọ pé ìgbà tó wá, ṣé ń gbọ́ mi? Ìgbà tó wá ní second time fún tí Wùnmí yẹn, wọ́n ní kò tún sí lọ́ọ̀yà ńbẹ̀, one lọ́ọ̀yà ló tún wà ńbẹ̀, which is lọ́ọ̀yà bàbá. Àǹtí mi dẹ̀ sọ pé àǹtí mi náà wà intelligent. Ó ní bóun ṣe wo lọ́ọ̀yà bàbá, lọ́ọ̀yà bàbá is a very good lawyer, but ó need support because àwọn question kan wà tó yẹ pé lọ́ọ̀yà bàbá ò béèrè, àwọn judges yẹn ló ń béèrè. Ṣé ń gbọ́ mi? So ìgbà tá àǹtí mi sọ fún mi pé bàbá nídìí lọ́ọ̀yà, ibẹ̀ lórí mi ti kọ́kọ́ spark. Mo ní bàbá nídìí lọ́ọ̀yà. Mo ní àǹtí, ṣèbá African Television ti sọ pé òun máa cover gbogbo ẹ̀. Mo ní okay. Meanwhile, ṣe rántí pé mo ti fún ẹ̀gbọ́n bàbá ní nọ́mbà? Ẹ̀gbọ́n bàbá wá pè mí lálẹ́ ẹjọ́ yẹn. Mo náà kú ẹ̀gbọ́n, kí tí bàbá ò nídìí lọ́ọ̀yà? Wọ́n ní bàbá nídìí lọ́ọ̀yà, kí ló ń ṣẹlẹ̀? Mo bàbá African TV ó máa ṣe gbogbo ẹ̀ fún bàbá ni. Uncle bá níta ló ń jẹ́ African TV? Mo ní màá tó sọ pé òun fẹ́ fún mi 10 million. Uncle yẹn kò mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ gan. Mo ní ẹni tó ń gbé kíní pò ń fẹ́ fún mi 10 million tó bá ṣe DNA. Wọ́n náà wò máa mọ yẹn because uncle yẹn náà ń ṣe Facebook person. Mo ní okay, má worry. Ìgbà tá tí mi wá délé, ṣe pé sọ pé àǹtí lọ sọ́dọ̀ bàbá tí mo fi sọ pé, ṣe rántí ṣó? Ìgbà tá tí lọ sọ́dọ̀ bàbá, ibi tá tí wà yẹn, wọ́n excuse ara wọn. Wọ́n ní BJ, African TV tẹ́mi ń wò yìí, ohun gẹ́gẹ́ kan tètè Sodom àti Gomorrah jáde pé eléyìí ò lè ran bàbá lọ́wọ́ o. Eléyìí tó jẹ́ pé kókò tó gbé wá fún bàbá, kókò ya arúgbó, ó jẹ gbogbo kókò yẹn tán ni. Wọ́n nígbà tó débẹ̀ ńjọ́ yẹn, ó ṣe ló sọ pé kí bàbá ra ọtí fóun, bàbá tó manage, bàbá tó gbọ́n kú fún ẹjọ́. Ìwọ tó fẹ́ help èèyàn, ó ní kí bàbá gbóhùn sáyé, bàbá rọtí fún owó little change tèmi táwa báyìí ta fi ran bàbá lọ́wọ́, àtẹ̀yìn tẹ́ fi ran bàbá. Ó ní kí bàbá lọ kọ́ ṣayé fóun, bàbá rọtí fún kókò tó gbé wá fún bàbá oní bàbá ike ní bàbá ti ẹ̀rọ oúnjẹ jẹ. Wọ́n ní gbogbo kókò yẹn ó jẹ́ tó kò ṣẹ́kù fún bàbá, hàn hàn ló ń jẹ́ báyìí. Wọ́n ní tẹ́ bá rí àpamọ́wẹ̀, ṣé wọ́n ti pé mo bọ́ta wá sọ? Wọ́n ní tẹ́ bá rí àpamọ́wẹ̀, mi ìfẹ́ bú wọn. Ṣé ń gbọ́ mi? Àǹtí ṣà sọ pé ìgbà tá àǹtí wá délé, àǹtí wá pè mí. Ìgbà tá àǹtí wá délé, àǹtí wá pè mí. Bá àǹtí ṣe pè mí, mo tẹ̀ tí ń lọ síbi iṣẹ́. Wọ́n ní mo ti ń lọ síbi iṣẹ́. Ṣẹ́dẹ̀ mọ̀, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ náà. Wọ́n sọ pé lówó ń pariwo, ṣùgbọ́n kò ń ṣe bíi ti bàtà sálúbàtà African TV, kò ń ṣe bíi tàpámọ́ ẹ̀bí ti ya alájọ, kò dẹ́ ń ṣe pé kí ẹ̀ wá jẹ gbogbo kókò ya arúgbó tán. African TV ò jẹ kókò ya arúgbó, ó jẹ kókò bàbá arúgbó, ó tún ní kó ṣayé fún wọn, tún rọtí fún un. Abẹ́ ẹ̀gbọ́n mi, gbàtà tí délé, mo tiẹ̀ ti wà lọ́nà bíṣẹ́, mo ti ń lọ bíṣẹ́, wọ́n wá pè mí. Ṣẹ́rí Medina sọ pé, "I saw him too, very dirty person." Àǹtí wá pè mí pé ṣé gbogbo yín rántí? Àǹtí ní à BJ o, bàbá yìí ó fẹ́ fi bàbá make you name ni o, ó fẹ́ fi bàbá support glory ẹ̀ ni o, ó fẹ́ fi bàbá cash out ni o.
Ah, ó dàbí mo ti fi key sílẹ̀kùn. One minute, ẹ jọ̀ọ́. Sorry, how are you? I'm in the kitchen. Is the heater off? Yeah, I switch it off. Yeah. Okay. Ṣé ń gbọ́ mi? Àǹtí ṣàwá ṣàlàyé gbogbo nǹkan tó rí. Ṣẹ́dẹ̀ mímí, ara mi ò kí ń balẹ̀. Ara mi ò kí ń balẹ̀. Bí ṣe bọ́ta nìyẹn. Ṣé gbogbo yín rántí pé mo ṣe show? Ṣé rántí? Èmi gangan ni mo kọ́kọ́ cast ẹ̀. Ṣé gbogbo yín rántí? Tí mo sọ pé African TV getting yẹn. Ṣé gbogbo yín rántí? Tí mo sọ pé, ṣé gbogbo yín rántí? Bí ṣe wá ṣe show yẹn tán, mo wá pe àbúrò bàbá. Can you take your face off my video, Israel? Ṣé ń gbọ́ mi? Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi kọ̀ǹkọ̀ tẹ́ bá rántí alẹ́ ìjọ́ yẹn tí mo ṣe show fún. Ṣé gbogbo yín rántí? Yeah. Now, ìgbà tí mo ṣe show yẹn tán, bí ṣe ṣe show yẹn tán, tí mo débi iṣẹ́, tí mo ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe níbi iṣẹ́, mo wá pe àbúrò bàbá. Mo náà kú, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Mo ní ṣe ti African TV rí, ṣe tí bá sọ̀rọ̀ rí? Ọ̀nà wò bá sọ̀rọ̀ rí. Mo ní sọ ẹkọ̀ fàbúrò yín sílẹ̀ lẹ́nu kìnìún. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Mo sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Wọ́n náà wọ́n mọ nǹkan kan. Wọ́n náà wọ́n máa pe bàbá ń sìn sí pé kí n hold on. Gbogbo yẹn máa gbọ́ o. Wọ́n náà wọ́n máa pe bàbá ń sìn sí pé kí n hold on. Wọ́n dẹ̀ pe bàbá, a ṣe three way call. Wọ́n ní, "Bàbá, ta ló ń jẹ́ African TV?" Ẹ̀ wọ́n ní man tó fẹ́ tó ń ràn wọ́n lọ́wọ́ yẹn ni. Man tó ń ràn yín lọ́wọ́, first hearing, kò mú lọ́yà wá. Second hearing, kò mú lọ́yà wá. Ó dẹ̀ fẹ́ ràn yín lọ́wọ́. Àwa yìí l'African TV. Ẹ jẹ́ kí n fún yín shock kan lẹ́nìí. Èèyàn kan wá inbox mi ìgbà tí wàhálà yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tí mo sọ̀rọ̀ nípa bàbá. Ó ní kí n lọ add ara mi sí group yẹn, ipe kí má ṣe lọ́tọ̀, pé kí n lọ add ara mi. Ó wá jẹ́ group African TV, ipe ká lè jọ gba lọ́yà fún bàbá. Ṣùgbọ́n ṣe rántí, ẹ mọ̀ pé mo sọ fún yín, mo hate group with passion. Mi hate group láyé mi, mi báyọ̀ dá sí. Mo máa fẹ́ dá ṣe nǹkan tèmi lọ́tọ̀ ni, kí nǹkan ṣe bá tó lòun rán mi, because nǹkan tó bá ti ń fariwo, tó ti ń fa èrò jù, ó máa ń confuse èèyàn ni. Ìgbà tó máa pé bàbá, ẹ máa gbọ́ mi o. Èmi, bàbá àti àbúrò bàbá wa ṣe three way call. Wọ́n wá ní, "Àǹtí Búkì, ẹ sọ̀rọ̀ tẹ sọ." Mo ní, "Bàbá, kí lẹ rí lára bọ̀bọ̀ yìí?" No, mo ní, "Kí lẹ rí lára bọ̀bọ̀ yìí tó fi jẹ́ pé ẹ kàn fí òpó òun ló máa gbà yín sílẹ̀?" Wọ́n ní tẹ́ bá pé bàbá, bàbá kò ní bá bàbá sọ̀rọ̀, bàbá ò ní bá yín sọ̀rọ̀. Àǹtí mi, bàbá máa ń bá àǹtí mi sọ̀rọ̀ ní tiẹ̀ o. Ọ̀kan lọ́wọ́ bàbá ń jọ mi. But tẹ́lẹ̀ mi bá pe bàbá, bàbá ò ní gbé o. Tẹ́ bá ní oore bàbá, bàbá ò bá ti ráàánú gbà jù báyìí lọ. Mo ti ráwọn solicitor tó ti dìde páwọn máa ran bàbá lọ́wọ́. Bàbá ní kó lọ bá African TV, ipa African TV ló ń kéta gbogbo ẹ̀. Ṣóyè yín? Èmi gángan yìí, ṣèbó ní ẹ̀pù tí mo fẹ́ ṣe nípa ti lọ́ọ̀yà, nípa ti gbogbo ẹ̀. Ìgbà tí èmi ò tẹ̀ tí mọ̀ kankan. Ẹ má worry sẹ́, ẹ fi Uncle Oríyọmí sílẹ̀, ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ jẹ́ ká máa, ẹ má confuse me, please. So ìgbà tí mo wá pé uncle lamẹ́ríkà, á wá pé bàbá. Mo sọ kíní kan fún yín lẹ́ǹkan. Mo ní ká sọ pé mi kò ní sùúrù, má ti jáwọ́ lọ́rọ̀ bàbá. But wọ́n á pé kò ń ṣe ojú lásán, ogun ni. Wọ́n ti ní kó má ra àánú gbà, kó má bá láàánú pàdé. Wọ́n ti ṣiṣẹ́ yẹn sí wọn lára. Ìgbà tá a máa ṣe three way call, uncle wa ní, "Bàbá, ẹ gbọ́." Wọ́n ní ẹ̀ ń tẹ́ fi ṣe tálẹ́ nìyẹn. Ó wá ní ẹ̀ tó ń gbà tó ń represent àwọn. Wọ́n wá ní iṣẹ́ gbọ́ pọ́n, ó ti ní group, ó ti ń gbowó, ó ti ń ṣe kíníkan kíníkan. Bàbá ní, "À, irọ́ ni o, ó help òun ni o," kíníkan kíníkan. Bínú ṣe bí mi yẹn, bí ṣe dá sí nìyẹn. Mo ní, "Bàbá, ẹni yóò lè ràn yín lọ́wọ́. Ẹni yìí máa lé aláàánú ni, because ó ti bọ́ta sí pé òun lòun represent yín, ó ti bọ́ta pé òun máa gba lọ́yà fún yín. Mo ní àwọn èèyàn tí hàn ní help yín. Mo ní ṣé ìrítẹ́rí ẹni yìí, ṣé ó jẹ́ tó lè ṣe nǹkan kan fún yín ni?" Ẹ máa gbọ́ o. Bàbá wa sọ statement kan fẹ́mi àtẹ̀gbọ́n wọn, ẹ̀gbọ́n wọn lẹ́lẹ́rìí mi. Bàbá wa sọ statement kan, ìtorí ẹ̀mí sọ pé ó ti mú sí bàbá lórí. Bàbá òde ń wo fídíò, bàbá òun wò wá, àfi tó bá sọ fún wọn àbí tó fi wọ̀n wọn. Bàbá ò mọ gbogbo plan tí gbogbo àwa bloggers ti ń ṣe.
Though àsọpá máa gba lọ́yà, but àti ìgbà lọ́yà ṣe pé gbogbo ayíkọ̀ yìí ń sọ̀rọ̀ lọ́yà ni. So bàbá yìí, bàbá rí pé òun ni aláàánú òun tó máa get justice fóun, tó dẹ̀ máa ṣe everything fóun. Ẹ mọ̀ kan tí bàbá sọ ní ìgbà tàbí bàbá ní tí èmi ò bá ti lè fáwọn ní evidence pé olè ní African TV, ipò ń dáwó fún ipe àwọn ò lè fi sílẹ̀ o. Ẹjọ́ gbogbo yín tẹ̀ ń wò mí láàárọ̀ yìí, ibẹ̀ ni mo ti mọ̀ pé nǹkan kan ṣe bàbá, ipe kò ń ṣojú lásán. Bàbá mọ̀ mí o, èmi àti wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ mọ̀ pé látọ̀dọ̀ mi mò ń send nǹkan sí wọn. Ṣèbí tó bá tiẹ̀ máa sọ, á ní bọ́ ṣe máa sọ. Àní bàbá sọ fún mi lójú ẹ̀gbọ́n wọn, wọ́n ní tèmi ò bá ti mú evidence síta, ipò ń gba owó, ipe àwọn ò lè fi sílẹ̀ o, àwọn ò lè fi sílẹ̀ o. Ah, bọ́ ṣe sọ yẹn báyìí, mo bá dákẹ́. Nǹkan kan tí mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni pé Èkìtì ni bàbá, bàbá stubborn gan. Ìtọ́jú ẹ̀ mo ṣe sọ pé ìgbà tí mo ti rí gbogbo àwọn traces yẹn lára bàbá, kò ṣe pé tìbínú o, mo wò pé no, èmi náà nínú fùfù, má jẹ́ kí n fìbínú ba nǹkan jẹ́ pé mi ní máa pe bàbá, pé màá máa pe ẹ̀gbọ́n wọn. Wọ́n dẹ̀ máa ń gbọ́rọ̀ sẹ́gbọ́n wọn yẹn lẹ́nu gan. I respect that uncle, wọ́n máa ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu gan. Nǹkan tí mo ṣe ń pè wọ́n nìyẹn. Bàbá ní, ah, tẹ́mi ò bá ti mú evidence wá o, ṣé mi dẹ̀ lẹ́ evidence ni mi sínú group wọn. Mo kàn ṣáà mọ̀ pé jìbìtì ló lò fún bàbá yẹn, the fact pé ó lọ ní kó lọ sign. Ibẹ̀ lọ́nkú yẹn ti wá ń bi bàbá pé kí ló tẹ̀ ṣe lè fi sílẹ̀. Bàbá wa sọ pé èmi àti ẹ ti sign, ó lóun máa ṣe gbogbo nǹkan fún mi, àti sign, ó máa gba 75%, ó máa gba 25%. Ah, bí ṣe gbọ́rọ̀ sign yẹn báyìí, mo kàn take several seats ni, mo wá dákẹ́ síbẹ̀. Uncle yẹn ló wá ń bá wọn sọ̀rọ̀ because mo fẹ́ sọ̀rọ̀, inú ń bí mi, inú ń bí mi, because bí bàbá ṣe ń sọ̀rọ̀ gan, ẹ mọ̀ bí kíyàn máa ń bínú, ń bínú sí wa ipa àwọn àtàkì bọ̀bọ̀ yẹn. Ṣàlàyé pé mi dẹ̀ ti ṣe show, African TV ti lọ fi show yẹn wọn bàbá, bí àwọn ọmọ tó dẹ̀ ń ṣiṣẹ́ fún mi, wọ́n ti lọ fi show yẹn. So ó dàbí kanra ẹni bàbá fi ń sọ̀rọ̀. Ṣàlàyé pé ó jẹ́ kémi náà bínú, but mi ìmọ̀ nǹkan tó ṣe mí ń jọ yẹn. Mo kàn calm down. Even àǹtí mi gan wò pé, ah, gbà tí mo sọ fún wọn later, ah, wọ́n ní BJ, mo ṣẹ̀ṣẹ̀ mọ́ ẹ̀pọ́ lọ́ọ́ rán yín sí máa yìí ni. Gbà tí mo ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé because BJ wọ́n tí mo mọ̀ wá ti ní kọ́ excuse ẹ̀, wá ti pa phone. Bàbá ṣáà sọ̀rọ̀ yẹn, mi ní fílẹ̀. Uncle yẹn tún sọ fún wọn pé ẹ pé lọ́ọ̀yà yín bí ṣe sọ̀rọ̀ fún yín sìn, kó kọ lẹ́tà fún pé kó má represent yín mọ́. Bàbá ní no, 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 mo fẹ́ evidence gbogbo owó sẹ̀, tí n bá ti evidence, mi ní fílẹ̀ o. Mo wá ní, uncle, ẹ jẹ́ kémi máa lọ ibi iṣẹ́ ni mo wà. Mo dẹ̀ pa fóònù. Uncle yẹn ṣáà tún pè mí, àtún sọ̀rọ̀ later pé mo ní bàbá ti wọ páńpẹ́. Meanwhile, àǹtí mi sọ pé bàbá yẹn ti ga bàbá lọ́rùn, kò síbi tí bàbá ń lọ. Bí bàbá fẹ́ lọ tọ̀ gan, bàbá máa ní kẹ́ lọ sọ fún. Bí bàbá fẹ́ lọ yàgbẹ́ ìtọ́ ẹ̀, mo ṣe wá wò pé kí ló tó ṣe wá ń sọ pé bàbá ń gba 10,000 fún interview. Ìwọ tó ò jẹ́ kí bàbá báyọ̀ kọ́kọ́ sọ̀rọ̀, ibo ni bàbá ti ń charge? Ẹ bá mi bí ẹni tó bá sọ pé kí bàbá dá lóhùn ni bàbá máa dá lóhùn. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ. Now, ìgbà tí wọ́n yẹ pé bàbá sọ̀rọ̀ yẹn, mo ṣáà bá uncle sọ̀rọ̀ pé mo ní ẹ tún pé lọ́ọ̀yà yín, kẹ́ jẹ́ kó sọ̀rọ̀, kẹ́ bá sọ̀rọ̀. So bí ṣe bá bàbá sọ̀rọ̀ tó ń jọ yẹn, ṣe rántí pé 2 days after, ìgbà tí mo ti rí bí bàbá ṣe ṣe, mo rò pé, ah, Ọlọ́run má jẹ́ kí n jẹ̀bi. Ṣùgbọ́n mo ní jẹ̀bi because mo wá justice fún Mohbad, mo dẹ̀ wá justice fún bàbá yẹn, ipe kó lè kó má fìyà jẹ, kó má, because Yorùbá jẹ́ kó yé mi pé ẹni tó bá tọ́jú ọmọ ló máa ń jèrè ọmọ. Bàbá yìí ló tọ́jú àwọn ọmọ ẹ̀, òun dẹ̀ ló láti jèrè ẹ̀, kó tún má pa sáyé bó ṣe pa ọmọ ẹ̀. Àbí kò yé yín? Ṣé kan tí mo sọ yé yín? Ah, mo wá wò pé bàbá yìí, bàbá tó ti sọ̀rọ̀ báyìí, mo kàn calculate ni pé kó má jẹ́ pé African TV máa lọ gbé bàbá yìí pé ó yá, ẹ wá sọ̀rọ̀, kẹ́ sọ fáwọn èèyàn, kẹ́ lọ debunk, kẹ́ lọ degrade Jesse, pé mi ìran Jesse iṣẹ́ o, African TV nìkan ló ń ṣiṣẹ́ fún mi o. Mo dẹ̀ wò pé, ah, bàbá yìí ò mọ̀ nǹkan tó ń ṣe. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó wá di third or second day, mo kàn bọ́ta ni. Ṣe rántí? Mo wá ní, ha, the bàbá is okay o, ipe kọ́ má bínú. Ṣe rántí pé mo bẹ̀bẹ̀? Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi ṣe yes tẹ bá rántí. But tẹ bá rántí pé ẹ̀bẹ̀ tí mo bẹ̀ yẹn, mi retract pé kò ń ṣolè. Ṣe rántí? Mi retract pé kẹ́ lọ máa dáwó fún.
Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi thumbs up ṣe bá rántí. Ẹ lọ tún fídíò yẹn wò. Mi yọ pé kò ń ṣolè kúrò mẹ́. Mo kàn ní ọkú mi, ẹ má bínú o, ẹ má bínú èbú tí mo bú yín. Ẹ ṣe tẹ̀ ń support bàbá Mohbad. Ṣe rántí? Mi sọ pé ẹ lọ bàbá mi dáwó fún o, because èmi mọ̀ pé ó lè ní nínú mi, but bàbá tó lè sọ pé òun ò lè filẹ̀ ńkọ́ ni mo ṣe sọ pé jẹ́ tètè wá ṣe àtúnṣe, kán dẹ̀ máa bára wọn ṣe lọ, pé àwa máa fún wọn support behind the camera, to the extent pé ó ní èèyàn gan, very powerful person kan ní Nàìjíríà tí mo ti ní ká mo pé àǹtí mi, mo sọ fún bàbá náà, ọ̀nkú tó wà ní Amẹ́ríkà yẹn gan, mo sọ létí wọn àtẹ́tí bàbá, mo ní kó pe bàbá ń jọ́ náà, kó bá dẹ̀ pa àgbé nǹkan gbẹ̀yìn wọn, ipe kọ́ lọ rí ẹni yẹn, ipe táwọn ẹni yìí tó bá touch àwọn button kan, bàbá máa gba justice. Bàbá láwọn ti gbọ́. Ìgbà tá tí mi máa pe bàbá pé kọ́ wá plan ìjọ tó máa lọ, bàbá sọ pé òun ò lọ, pé òun ò lọ, pé kọ́ lọ sọ fún African TV. Ah, ibẹ̀ mo wò pé bàbá ti wọ one chance, ṣán lògùn fún bàbá yìí. Èmi tó jẹ́ pé mi ìgbà 75% lọ́wọ́ yín, mi ìgbowó lọ́wọ́ yín, genuinely nínú ọkàn mi ni mo ti ń ṣe nǹkan tí mò ń ṣe. Allowance 100,000 tí mò ń fún yín lóṣooṣù, ọkàn mi ní mi ìbá yín sign pé mo fẹ́ gba nǹkan kan. Ẹni tó wá bá yín sign gan kò ṣe nǹkan kan. Kọ́mọ́nù omi tó kéré jù tó bá ń lọ sọ́dọ̀ bàbá kò ní mú lọ, tó dẹ̀ rí ẹni tó ń sunkún lọ́wọ́. Bàtà bàbá tó kéré jù pé bàbá, mo rí slippers yìí, mo rà wá fún yín. Ẹbí àǹtí mi kò ń ṣe pé mò ń ṣe tẹnu. Mo yìí sọ fún àǹtí pé tó bá di December o, pé tí máa rẹ tó ń bọ̀, kó gba size bàbá, kó gba size bàtà wọn, pé máa send nǹkan sí wọn kó tiẹ̀ look well. Ṣé mo mọ̀ wọ́n rí ni? Èèyàn kan lọ́lọ́run máa wọ́n síyàn. Èmi gangan ni bàbá lágídí gan. Ó máa lé. Ìgbà tí mo tún ní kán lọ rí ẹni yẹn pé bí àtọ́ bá bá wa pé Lagos State Governor, wọ́n máa bá wa wá justice lóòótọ́, torí àwọn ọlọ́pàá yìí ti compromise. Ìgbà tó máa pe bàbá pé kán plan, bàbá nínú àwọn ò lọ, kọ́ lọ bá African TV. Ibẹ̀ mo ti wá hands up. But ṣe rí bí kí wá bá yín, mi wá sọ ìyá ẹ̀ tí mo yìí dúró pé mo stand lórí justice ni, because mo ti rí bàbá pé ó dàbọ̀ ti sà sí wọn pé kán ṣìwàwù sáwọn aláàánú wọn. Àbọ̀rọ̀ mi ò yé yín? Ṣọ́rọ̀ mi yé yín? Ìgbà tó dẹ̀ láwọn ò lọ, àṣà lè force wọn lọ. Mo bá ní kàǹtí fi wọ́n lẹ̀. Ìgbà tó tún di tú, mo wá rí bọ́rọ̀ yẹn ṣe ń lọ. Meanwhile, ṣé gbogbo yín rántí pé gbogbo yín sọ fún mi pé ká pé Oríyọmí? Ṣe rántí tí mo sọ fún gbogbo yín? Ṣe rántí? Ẹ bá mi ṣe, ẹ bá mi thumb up. Yèyé Judy ń thumb up gan ni. Yèyé Judy kọ̀ǹpútà lórí ẹ̀. Àwọn veteran ghost nìyẹn. Veteran, kí lẹ máa ń pè wọ́n náà? Àwọn veteran fake profile, àwọn nìyẹn. Yèyé Judy kò ṣe ń di orúkọ, ṣùgbọ́n ghost ni. Àwọn àti Valerie, àwọn veteran nìyẹn. Àjọ bẹ̀rẹ̀ ní 2016. Ṣé gbogbo yín rántí tí mo sọ pé gbogbo yín, mo máa ń gba message every time tí má ti ṣe chat tán, àwọn èèyàn send message sí mi pé BJ, ẹ lọ borí Yọmí, because ṣé gbogbo yín rántí? But mo pé Uncle Yomi, ṣe rántí tí mo ní wọ́n acknowledge message mi, but wọ́n ti fún wa appointment. But thank God for that, my sister in Nigeria. Àwọn ọmọ wọn tún súnmọ́ Uncle Yomi. Ṣó ti eyín? Wọ́n dẹ̀ pè wọ́n, "Uncle Yomi, God bless you, sir." Wọ́n ti ẹ̀ pè wọ́n ní, "BJ, má worry, èmi ni mo ní gbogbo ọ́fíìsì yẹn." Family ni wọ́n. Ṣó ti eyín? Ọmọ ìlú kan náà ni wọ́n àbí nǹkan kan. Wọ́n náà wọ́n á lọ. Wọ́n ní kémi kọ́ bàbá wa sọ pé ṣé bàbá ti gbà láti lọ ṣá? No, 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 àwa ti ń porí Yọmí. Ṣe ń gbọ́? Ìgbà tá kọ́kọ́ porí Yọmí, ìgbà tó máa pé bàbá, bàbá lòun ò lọ. Àǹtí yẹn sọ fún bàbá pé, "Bàbá, ẹnìkan ṣoṣo tó lè gbà wá lẹ̀ nìyí." Wọ́n ní bàbá ní ẹ òun máa lọ bọ̀, kò tí ì yá, because wọ́n fẹ́ yẹ kántí yẹn lọ bá African TV. African TV ò dẹ̀ gba tàǹtì. Ó mọ̀ pé tó bá gba òun lọ́wọ́ ẹ̀, ó ti tán. Bàbá ṣẹlẹ̀ pé ojoojúmọ́ la máa lọ ń pe, ojoojúmọ́ ni máa sọ. Mo wá pe ẹ̀gbọ́n bàbá, mo ní, "Bàbá," mo ní, "Uncle, ṣe Oríyọmí kó má mú bọ́rí?" Mo ní Oríyọmí ló lè gbà wá ní ọ̀rọ̀ yìí, àbí kò yẹn? Àdúrà tí wá ti lọ ṣe interview ńgbà yẹn, ṣe rántí? Àdúrà ti lọ fún interview. Mo rí pàdúrà náà da ọ̀rọ̀ rú, wọn tí ì fún wa ní ojútùú ọ̀rọ̀. Ah, Uncle yẹn pé ẹ sọ fún bàbá kó lọ rí Oríyọmí. Last hope wa nìyẹn. Kò ń ṣe tówó tówó bá dé àdá. Àwọn tá fẹ́ true justice àdá. Mo ní ẹ jẹ́ kí bàbá yìí lọ rí Oríyọmí. Uncle làwọn máa pè wọ́n. Ṣé ń gbọ́ mi? Now, àṣejà tí ń ṣẹlẹ̀ láàrin bàbá àti bọ̀bọ́ yẹn. Màá wá ka nǹkan tó ṣẹlẹ̀ fún yín sìn. Ó lọ threatening bàbá. Ṣé mo dẹ̀ sọ fún yín pé kìtì ni bàbá? Ṣé ń gbọ́ mi? Bàbá bínú fún threatening tó ṣe threatening ẹ̀. Meanwhile, mo ti sáré gbàgbé nǹkan kan. Ìgbà tá à ń bá bàbá sọ̀rọ̀ pé kó jábọ̀ bọ̀ yìí, ẹ̀gbọ́n èmi gangan bí bàbá, mo ní bàbá, ṣe ti gba owó lọ́wọ́ ẹ̀? Tó bá lówó tẹ́ ti gbà lọ́wọ́ ẹ̀, jẹ́ ká mọ̀, a máa dá padà fún. Bàbá ní kò fóun lówó rí o. Mo ní ibi tẹ́ ń gbé yẹn kọ́, ibi tẹ́ move lọ yẹn, ṣé òun ló gbà fún yín? Bàbá ní kò gbà kankan fún wọn, owó ẹ̀ ò tán mọ́tà wọn. Wọ́n wò pé sóun kọ́kọ́ bọ̀bọ́ yóò papọ̀ mọ́ ti bàbá, ó dẹ̀ mú lọ́rùn tó tó yìí. Tó bọ́n ṣe sọ yẹn, ọkàn mi balẹ̀. Ẹ̀gbọ́n wọn tún sọ pé bàbá, ẹ sòótọ́ fún wa o, ṣé ẹ gbowó lọ́wọ́ ẹ̀? Tó bá yẹ pé owó tẹ gbà lọ́wọ́ ẹ̀ ló fi ń dúró sí iná. Bàbá ní ₦1 ò bá táwọn kò wọ owó àwọn rí. Ẹni tó fẹ́ help yàn nìyẹn o, ẹni tó fẹ́ help yàn. Ẹ jẹ́ kí n fún yín ní threatening tó threatening bàbá, kí n kà fún yín kẹ́ gbọ́. Ẹ má bínú o. So ṣe rántí ijọ́ tí mo ṣe fídíò fún bàbá, tí mo interview bàbá? Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi thumbs up. Yèyé Judy, òun ni chairman àwọn tó ń remember. Yèyé Judy, ó yá, thumb up. Ṣé gbogbo yín rántí? Ṣe rántí tí mo ṣe chat? Mo ti wà wí nǹkan tí mo sọ ṣá. He doesn't even have a physical. Ah, ṣé gbogbo yín rántí ijọ́ tí mo ṣe chat, tí bàbá pè wọlé, tí mo pè tí bàbá? Ẹ jẹ́ kí n sọ secret chat yẹn náà fún yín. Ṣe pé kí n tó ṣe chat yẹn, mo ti kọ́kọ́ ní kí àǹtí mi yẹn kọ́ sọ fún bàbá pé àwọn èèyàn ń parọ́ mọ́ wọn o. Mo dẹ̀ fẹ́ kọ́ wá debunk, kọ́ sọ pé wọ́n sáré lọ rush. Ìjọ yẹn lọ ṣe show placenta, ṣe rántí? Sorry, ìjọ yẹn ni bàbá ṣe show DNA, tó sọ pé àwọn fẹ́ DNA. Àwọn èèyàn wá attack wọn gan lórí Instablog pé so ó fẹ́ DNA, ó sáré lọ sin ọmọ ẹ̀. Mo rò pé bàbá ìkọ́ ló sin ọmọ yìí. Èmi ti wò nínú BBC, bàbá yẹn ti ṣàlàyé, but tó dàbí many people gbọ́. Mo wá ní àwọn èèyàn, nǹkan tí mo kàn notice pé wọ́n ti ṣe bàbá ìpàdé mi pé káwọn èèyàn má gbọ́rọ̀ ẹ̀. Ṣe láwa tá à ń gbọ́rọ̀ ẹ̀ yìí, àwa tó gún òun ni. So bí ṣe wo kíní ẹ̀ lórí Instablog, báwọn èèyàn ṣe attack wọn gan, mo wá pe àǹtí pé mo fẹ́ kí bàbá yìí wá debunk àwọn nǹkan kan, because èmi mọ̀ pé ó ti sọ reason táwọn fi sin ọmọ yẹn, but àwọn èèyàn tí ì gbé kúrò, wọ́n yìí ń parọ́ mọ́ bàbá yìí pé ìtòwó fẹ́ jogún ló ṣe lọ sin ọmọ. Ṣé ń gbọ́ mi? Now, mo wá pe àǹtí pé mo fẹ́ ṣe show sí, kò jẹ́ kí n ṣe show sí yẹn, but ìtorí mo fẹ́ kí bàbá sáré debunk kíní yẹn ni. Mo wá pe àǹtí, mo ní ẹ pé bàbá, mo fẹ́ ṣe show sí bàbá. Bàbá máa pe bàbá kán dẹ̀ kán gbé call yẹn, kán jẹ́ ká ṣe ipe, because mo fẹ́ kán debunk nǹkan kan. Ṣé mo nǹkan tí bàbá sọ fáǹtí? Bàbá láwọn ò ṣe interview, wọn láwọn ò ṣe interview. Mo náà sọ pé àwọn ò ṣe interview. Èmi ò dẹ̀ ń pè wọ́n. Mo bá fi bàbá sílẹ̀, mo bá lọ pe ẹ̀gbọ́n wọn l'Amẹ́ríkà. Mo náà kú, this is what is happening. Mo ní ọ̀n parọ́ mọ́ bàbá, bí bàbá dẹ̀ ṣe wà yẹn. Mo ní rumour máa ń lọ gan. Mo ní we have a lot of gullible followers, gullible people. Sorry, ẹ̀yin followers mi kọ́. We have a lot of gullible people on social media. Ibi tó máa darí wọn sí ni, àbí kò yé yín? Mo ní now, wọ́n ti parọ́ mọ́ bàbá yìí. Àwọn tó bá ń wo bàbá yìí, wọ́n máa kẹ́ àwọn ìgbà àwọn tó fẹ́ help wọn, wọ́n á tún kẹ́yìn sí wọn. Mo ní I want bàbá to debunk some things. Ipe mo fẹ́ pè wọ́n, uncle bá pe bàbá, a bá ṣe three way call. Èmi àti bàbá ti sọ̀rọ̀. Ọlọ́run, bàbá lóun ti gbọ́. Ìgbà tí wàá ṣe show, ṣe rántí tí mò ń pe bàbá tó ring ring, bàbá ò bá tún gbé. Bí ṣe ní kẹ́ hold on fún mi nìyẹn. Mo bá pe ẹ̀gbọ́n wọn ìpè ẹ pé bàbá, mo ti ń pè wọ́n, táwọn bá dẹ̀ fẹ́ gbé kọ́ mọ̀ worry, máa ṣe chat mi, mo ní content, máa ṣe nǹkan tó wù mí, á lọ. Ṣóyè yín? Wọ́n bá pe bàbá, bàbá wọn ti ń pè yín. Ah, bàbá ṣáà gbé. Ṣé gbogbo yín rántí Yèyé Judy, king of remembering online? Yèyé Judy confirm. Ṣé gbogbo yín rántí ìgbà tí mo pe bàbá? Ṣé rántí pé call kan wọlé ìgbà tí bàbá ń sọ̀rọ̀ lọ, tí bàbá ní ha, kọ́ọ̀kọ́ tí wọlé, jẹ́ sáré gbé? Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi tán bọ̀ ṣe bá rántí tí mo fi sọ fún bàbá pé ẹ fi call yẹn sílẹ̀, Wọ́n ní kí wá debunk nǹkan, àwọn èèyàn ń parọ́ mọ́ yín, ẹ̀ ń gbé call. Ṣé gbogbo yín rántí tí mo ní tọ́ ní ẹ jẹ́ sáré gbé call yìí, call yìí wọlé? African TV ló pè wọ́n back to back, back to back. Ó ń pè wọ́n pé kán má ṣe interview ni, ìpè kan drop, kán má bá mi ṣe interview yẹn. Ṣóyè yín? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Interview tí bàbá ṣe yẹn ló fi wá kọ message sí bàbá ipe bàbá breach contract. Ẹ jẹ́ kí n kà fún yín, because nínú contract wọn, ó ti ní wọn ní báyọ̀ kọ́kọ́ sọ̀rọ̀, òun nìkan ló máa gbé interview wọn, òun nìkan ló máa ṣe gbogbo ẹ̀. Ṣó ti yé yín? But because of bàbá òde fẹ́ ṣe interview yẹn lóòótọ́, but ìtorí gbogbo èmi àtẹ̀gbọ́n wọn a ṣe three way call ni bàbá ṣe ṣe interview yẹn. Mo ti sọ pé kí àǹtí mi pè wọ́n, ó sá. Ṣe gbogbo yín rántí? Ẹ̀yin king of, ẹ̀yin assistant king ní gbogbo yín, Yèyé Júdì mo fi ṣe president àwọn tó rántí. Ẹ jẹ́ kí n kà fún yín. So ìgbà tí bàbá yẹn ṣe chat yẹn tán, ẹ máa gbọ́ nǹkan tí bọ̀bọ̀ tí máa yìí kọ sí bàbá. Ó send message sí bàbá: "Dear Mr. Joseph Aloba, I write to inform you of the breach of contract." Ah, àwọn èèyàn burú o, àwọn èèyàn burú o. Breach of contract, bàbá tó yó. Ẹ jóná, ẹ jẹ́ ká wò báyìí. Eventually, ẹ jẹ́ ẹ bá mi bí African TV ní question tó wá jẹ́ pé eventually wọ́n wá ṣe case, adájọ́ wá dájọ́ pé o kọ́ wọ́n sọ pé kí nǹkan kan má lọ sọ́dọ̀ bàbá. Ẹ jọ̀ọ́, ibo ni bàbá ti fẹ́ yẹ kí, ibo African TV ti fẹ́ yẹ kí bàbá rí owó fi sanwó òun? Ẹ jẹ́ kí n kà fún yín, mi ní stop kó lè yé yín. "Dear Mr. Joseph Aloba, I write to inform you of the breach of contract entered on the 20th of October 2023. Please be advised that you have consistently breached." African TV, mo fẹ́ bú ẹ. "You have consistently breached section 9 of the said contract." Ẹ jọ̀ọ́, ṣé bàbá mọ̀ nǹkan tó ń jẹ́ section 9? Mi ì dẹ̀ fẹ́ bú èbú lásán yìí. African TV. Àbẹ́ ẹ̀gbọ́n ni section, ó ní bàbá ti breach. Ṣé òyìnbó ìgan yé bàbá ṣá? Ó ní bàbá ti breach section 9 contract àwọn. Ẹ máa gbọ́. "You have consistently breached section 9 of the said contract between yourself and African TV." Meanwhile, ẹ má gbàgbé pé ìgbà tí máa yìí tí mo ṣe show fún tọ́njọ́ yẹn, after that show, wọ́n tún pè mí. But èmi ti rí èèyàn tó jẹ́, I just decided to avoid him because èmi jẹ́ nìkan mo ní respect gan. Bí aká ni mo ti gbé fóònù ẹ̀ ní, ó lè mú sẹ́mi náà lórí, kí n má wo side ẹ̀ mọ́, kí n má sọ pé ó lè ní mọ́. But mo ti rí gbogbo àríṣà ẹ̀. So lẹ́yìn tí mo bẹ̀ yẹn, ó pè mí after àgbà yẹn, but mo kàn ignore call yẹn because I don't want to have anything to do with people like that. Ìwọ tó ti take advantage dọ́dọ̀ bàbá oníbàbà. Ṣé ń gbọ́? Now, ẹ máa gbọ́ o. Ó dàbí Yèyé Kúdí máa wá sọ section 9 yìí fún wa nu section law. "Please be advised that you have consistently breached section 9 of the said contract between yourself and African Television. I hereby advise you to desist from further action that will constitute breach of this agreement between us." Ẹ máa gbọ́ o. "In the phone conversation today, you have indicated that you want to be informed of all the penalties of cancellation of agreements. I advise you to please seek legal advice before committing further breach." Lọ́yà wo ni bàbá mọ̀ tó ní kó seek legal advice? Bàbá tó yẹ pé kó ọmọ ẹ̀ lóyìn ń dùn, ó ní kó lọ seek legal advice. Ẹ máa gbọ́ o. "Please note that African Television has no intention of breaching the said contract. And we pray that you will also cease from further action that will constitute a breach of the said contract. Signed, Larry Omodiasio." Ṣé gbogbo yín gbọ́ mi? Kíní ló send sí bàbá. Àǹtí Olúyẹmí, God bless you, àǹtí mi, àǹtí mi, ẹ ṣé, thank you for the star. Nǹkan tó send sí bàbá ni, ṣé mo dẹ̀ sọ fún yín pé Èkìtì ni bàbá? Bínú ṣe bí bàbá nìyẹn. Bí bàbá ṣe pé lọ́ọ̀yà wọn nìyẹn pé effrontery wo ni bọ̀bọ́ yìí ní láti threaten òun? Ò fóun lówó, òun ò jẹ́ inú owó ẹ, òun ò tí ì fún ẹ lówó. Contract tóun sign, ẹni tó sign contract lè sọ fún ẹ pé kò gba contract. Ó ní ẹjọ́ bí bàbá ṣe pé lọ́ọ̀yà wọn nìyẹn pé bá mi counter sue, bá mi sọ fún pé mo ṣe mọ́. Ẹ jẹ́ kí kọ́kọ́ ka agreement fún yín, kí tún wá ka termination tí bàbá send sí fún yín. Ẹ jẹ́ ka agreement tó ń jọ ṣe.
Agreement na agreement o. Ah. Ṣé mo send ẹ̀ síbí ni? Mo send ẹ̀ náà. Chai, ń bọ̀. Ok, ó wà níbí báyìí. Ẹ̀yin Facebook, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí sáré mú gbogbo agreement yẹn kí n send ẹ̀ sọ́dọ̀ mi. Mo dẹ̀ rò bí mo send ẹ̀ ni o. Ah, shit. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, ṣẹ́ gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ti ní kí n máa wà organized. Ẹ má bínú, ẹ jẹ́ kí sáré mu. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ka agreement yẹn kí n dẹ̀ tún ka èyí tó fi disown ẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣẹ́ gbọ́? Ẹ má bínú. Mo ti share now. Ẹ jẹ́ kí n ka contract tó ń jọ sign fún yín. Mo ń bọ̀. Ẹ nípa mi Ọlọ́run, ẹ jẹ́ n kọ́kọ́ ka agreement. Mo ń bọ̀, nǹkan tí mo ní bíbá ẹ̀ pọ̀. Agreement na agreement o. Agreement ni. Ẹ jẹ́ kí n ka fún yín. Ok, agreement yẹn ni ẹ lè rí, but máa kà fún yín. The parties agree that any development cost, implementation or operational cost incurred in the pursuit of securing funding for any project under this memorandum of understanding shall be assumed by the party who incurs, transparently documented. No, kò ṣe lè. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣáà má bínú sí mi, ẹ jọ̀ọ́. Oh. Ah. Ṣe láwọn cam scanner yìí. Mo ń bọ̀. No, èyí tó fi debunk, tó fi lé wọn dànù ni. Mo ń bọ̀, ẹ má bínú sí mi o. Ẹ̀hẹ́, mo ti rí, mo ti rí. Ẹ̀hẹ́, ẹ jẹ́ kí n kà fún yín. Agreement, agreement o. Ó ní memorandum of understanding between African Television, having his business address at African Television headquarters, mo fẹ́ sọ address, of Westminster, ṣé London ló ń gbé ni, and Mr. Joseph Aloba. Wọ́n dẹ̀ sọ address Mr. Aloba náà. Whereas a Mr. Joseph Aloba is the father of the late singer Mohbad, the son of Mohbad Aloba, is deceased under suspicious circumstances. Mr. Aloba desires a corporate social responsibility support from individual and organization. Ṣé ń gbọ́? African Television, hereby referred to as AFTVC, AFTV, is established in the Netherlands in 2000 and kìnìkan kìnìkan. African Television and Mr. Joseph Aloba recognize each other as official partner in a corporate social responsibility engagement. Agreement 1 year. African Television and Mr. Aloba are willing to cooperate. Both parties have reached the following understanding. Agreement tó jọ sign nìyẹn. Bàbá ada fún ẹ o, àbúrò mi dúró. Bàbá ò lọ understanding. Very short memorandum. Ẹ bá mi pè Láyé Wàsábì. Òun ló máa counter sue wọn. Gbogbo agreement nìyẹn. Now, ẹ jẹ́ kí n wá kà fún yín. Agreement tó ń halẹ̀ mọ́ bàbá fún nìyẹn o. Ipe bàbá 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 bà agreement jẹ́. So ìgbà tó send message sí bàbá pé bàbá tí ń breach agreement yẹn dẹ̀ ni pé kí bàbá má grant interview pẹ̀lú anybody. That is, ìyẹn ló ń dùn jù. Ṣó ti yé yín? Meanwhile, gbogbo nǹkan tó mú sí bàbá lórí, ó ló fẹ́ lọ kọ́, ó fẹ́ lọ kọ́ memorial in the name of Alọ́ba. Ó máa wá jẹ́ ilẹ̀, ó ṣàfẹ́ lọ kọ́ nǹkan kan fún Alọ́ba, ó fẹ́ lọ ṣe gbogbo nǹkan. Ṣé mo ó ṣàti mú sí bàbá lórí gan. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, mi fẹ́ pẹ́. Now, ẹ jẹ́ kí n wá ka èyí tó fi jáwèé fún. Mo ń bọ̀ o. Ẹ̀hẹ́n. Èyí tí bàbá fi kọwọ́ bọ̀wé fún mi tí kà tán, ó yìí wá ń bí.
Mr. Joseph Aloba hereby, òun ló kọ, bàbá kan sign ẹ̀ ni o. Mr. Joseph Aloba, Mohbad's father, hereby grants permission to African Television to engage on behalf of Mr. Aloba to create an NGO. Kí ló fẹ́ create NGO fún? Why do you want to create NGO? Any NGO tó bá ti lówó tó máa fi ṣe lápò ara wọn, olè níwọ̀n àwọn ló fẹ́ kówó jẹ. Tẹ́ bá ti rí NGO tí ò fowó ara ẹ̀ ṣe, why are you creating NGO on behalf of Mohbad? Ṣé ẹkún NGO ló bá wá sìn? Ẹ máa gbọ́. To create an NGO foundation in the legacy of late son to ensure that a proper independent DNA is conducted. Àdẹ̀ ń sọ̀rọ̀ DNA, wèrè òmówó DNA sílẹ̀ o. Ṣé wọ́n ti pàwọn ìlàsọ pé máa sanwó DNA? Ṣé wípé bàbá yìí ó kọ̀, ah shit. Ṣé wípé nu agreement wọn, ó sọ pé òun lòún máa ṣe DNA, but ìgbà tó sọ pé DNA yá, wèrè step back. Gbogbo àwa ìlàsọ pé a fẹ́ sanwó DNA. Ṣé rántí? Ah ah ah. Busola, thank you, thank you for the 2,000 star. Ẹ máa ṣe, God bless you, God bless you. Ẹ máa gbọ́, to ensure that a proper independent DNA is conducted. To monitor, ẹ máa gbọ́, ẹ̀yin onílàkàyè mo bá wí o, ẹ máa bá mi gbọ́ o. To monitor, coordinate the musical royalties. Ìyẹn ló fi ṣe number 3. African TV, olè ní ẹ, olè ní ẹ. Mo sọ ẹ pé bàbá ò mọ nǹkan tó sáyìn. Tó bá dẹ̀ mọ̀, ó convince ẹ ni. Ọmọ bàbá kú, ẹ wò gbà tó kọ lẹ́tà yìí on the 20th of October. Ìgbà wo lọmọ bàbá kú? Ṣé wọ́n ti pé mo sọ pé bàbá wá crying shoulder? Ìgbà wo lọmọ bàbá kú tó ti nọ́mbà royalty ní number 3? Ṣé ipò lè ní bọ̀bọ̀ yìí? Royalty ló fi ṣe number 3. African jọ iṣẹ́ tí ẹ ti, ah shit. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ lọ wò báyìí o. Ó máa swing sọ́dọ̀ àwọn mi báyìí o. A lọ gbàbọ̀dè fún wọn. Fáfáfá foul. To monitor, coordinate the musical royalties of the deceased in partnership of David Fadile, mi mọ tó sọ yẹn. To follow up on the contract between Mohbad and Marlian Records. Wo Naira Marley á fìbọn fọ́ ojú ìyá ẹ̀ ni. Àwọn ṣẹ́ ń gbọ́. Ó fẹ́ follow up gbogbo nǹkan tó kù lọ́wọ́ Naira Marley Record. Ṣé wípé lè ní bọ̀? Ọlọ́run. Oh, Uncle Lanre Dayo, thank you so much. God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún mi stars, God bless you. Ẹ̀yin tẹ́ dẹ̀ fún mi náà, Ọlọ́run á bá mi pèsè fún yín lórúkọ Jésù. I appreciate you all. Ẹ máa gbọ́, ó ní to follow up on the contract between Mohbad and Marlian Records Limited. Ó ní if needed to arrange independent autopsy of the deceased. Ṣé ń gbọ́? If needed. So tí gbogbo nǹkan tó sọ yìí o, kò dá, kò ṣe nǹkan kan látijọ́ yìí o, ó kàn dákẹ́ ni o. Kò ṣe nǹkan kan rárá, gbogbo nǹkan tó kọ yìí kò ṣe, ó kàn dákẹ́ ni. Ẹ máa gbọ́ lọ. To follow, ó ní if needed to arrange, ṣé ń gbọ́, to arrange independent autopsy for the deceased, to arrange, coordinate and responsible for the final burial of the deceased. Má worry, Ọlọ́run á take control. To manage exclusively, ibi tára ti ta ni, ẹ máa gbọ́ o. To manage exclusively all public relations and media matters relating to Mr. Aloba. Ṣẹ́rí ibi tó ti sọ pé kí bàbá má báyọ̀ sọ̀rọ̀ nìyẹn, ibi tó ti ní bàbá breach contract nìyẹn. Abẹ́gbọ̀n, ó ní àwọn làwọn máa manage gbogbo social, gbogbo anything bàbá. Ṣé ń gbọ́? Ó ní to arrange, coordinate and responsible for the final burial of the deceased, to manage exclusively all public relations and public matters relating to Mr. Joseph Aloba, to manage Mr. Joseph Aloba music career. Ó dàbí yẹn ló fi gbé bàbá mọ́ra, ẹni tí ò tí ì yò tó fẹ́ ṣe gbogbo eléyìí. Adẹ̀ ń dúró àti bọ́ sóṣù kẹta, èyí lọ́ọ̀yà gan ò gbà fún bàbá. Wọ́n ní bí Sunday ṣe máa rí Saturday láti máa mọ̀. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mi? Ó wá dárúkọ lọ́ọ̀yà yẹn, ìpè lọ́ọ̀yà yẹn, ẹ̀hẹ́n, ó wá kọ síbí Mr. Kìnìkan, ó dárúkọ lọ́ọ̀yà yẹn. The retained solicitor of Mr. Aloba shall represent the NGO foundation. Ó ní lọ́ọ̀yà tí bàbá ń lò sí, òun ló máa represent foundation yẹn tó bá ti ṣe tán. Àwọn akọ foundation tán, á sá lọ, wọn á tún ráyà kìlà lọ pa bàbá. Àwọn mumu don do. Ó ní Legacy of the late son of the beneficiary and shall be entitled to. Ó ní lọ́yà ó tẹ̀ ti pín, ó ní lọ́yà máa entitled sí 5%, bàbá máa òun máa entitled sí 25%, bàbá máa entitled sí 70. Ọ̀nà tó bá fi dídà mi nìgan, gbogbo owó Mohbad yẹn ká nílùú yìí ni máa ní kọ́kọ́ lọ fún charity ni kí gbogbo yín lọ wá ṣẹ̀ṣẹ̀. So contract, full contract ni mo kọ, ni mo kà fún yín. Ẹ jẹ́ kí n wá ka termination letter. Meanwhile, ìgbà tí bàbá ṣe interview tó wá send message tí bàbá tó warn bàbá, ibẹ̀ nínú ti bí bàbá ṣé mo lè sọ fún yín pé ẹni tí ẹni tá ti fẹ́ sunjẹ tẹ́lẹ̀ lọ́wọ́ ẹ̀, bàbá àwa ti ẹ̀gbọ́n bàbá ti ń sọ bàbá pé kó le, but bàbá ò mọ báwọn ṣe máa le. Bàbá dẹ̀ bí ní pé contract yìí ó ti wọ àwọn lọ́rùn, ṣóyè yín? Now bó ṣe wá send wọn ní lẹ́tà sí bàbá yẹn pé òun mú ọ̀nù wọn, wọ́n ti ń breach contract. Bí bàbá ṣe ní, bàbá ṣe pé lọ́ọ̀yà yẹn pé terminate wèrè, ẹ jẹ́ ká termination letter fún yín. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. This MOU, mi mọ̀ nǹkan tó yẹ, is effective upon the day and the date last signed and executed by the duty authorized representative of mi mọ̀ tó ń jẹ́ lò. Termination. A party may only cancel this MOU upon a 90-day written notice of the other parties. Written notice shall be by email or registered mail. Press and social media comments. Mr. Aloba, during the tenure of this MOU, ó dàbí African TV ni, shall not grant any press interviews either by radio, television, print, without a written consent of African TV. Ṣó ti yé yín? Applicable lawyers, civil binding clause. All parties to this MOU are bound. Okay, lawyer to sign gbogbo contract yẹn ni, kí ni signature? Sign tó sign ni. Mo fẹ́ lọ wo termination ni. Uncle tẹ bá wò mí, ẹ fún mi termination o. Ó dàbí ẹ send, mo ń bọ̀. Mo ń bọ̀, mo wá termination ni o. Mo ń bọ̀, ó dàbí termination, ẹ jẹ́ ká wò. No, termination kọ́ mi tí rí termination. Anyway, àwọn kò yóò send termination bí yàn sí lórí bíbáyìí. Mo ní kó send ẹ̀ bọ̀ bí àwọn sí bíbáyìí. Anyway, bí bàbá ṣe bó ṣe send wọn ní lẹ́tà fún bàbá ní ẹ pé kí ló mú bàbá tó ń grant interview, ipò tí ń breach gbogbo nǹkan tóun ní kó má breach. Ṣó ti yé yín? Bó ṣe wá rí. Meanwhile, bóun àti bàbá ṣe jà, ṣe ń gbọ́? Bàbá wá pé bàbá ta ti ń sọ fún láti jẹ́ kó lọ sọ́dọ̀ Oríyọmí. Bàbá wá pé àǹtí mi níjọ́ Friday pé níjọ́ Thursday pé anytime tó bá ti ráyè láti lọ sọ́dọ̀ Oríyọmí o kan, wọ́n ní kí post number. Okay, màá sáré ṣe kí n lè ní kíní. Wọ́n ní anytime tó bá fẹ́ lọ sọ́dọ̀ Oríyọmí, bàbá táwa ń pè tẹ́lẹ̀ pé kó jẹ́ ká mú ọ lọ, bàbá wá pè ṣe mọ́ ti ń jà ipe anytime tó bá fẹ́ lọ sọ́dọ̀ Oríyọmí o, ipe kan ipe àwọn ti ready. Àǹtí gan sọ pé shock àwọn pé bàbá pa àwọn. Ìgbà tó wá pè mí pé bàbá láwọn ti ready o, mo dẹ̀ ní okay, ẹ má jẹ́ kán wọ bọ́ọ̀sì o, because bàbá ti di bàbá celeb, bàbá ti di celeb náà, pé gbogbo ibi tó ń dé báyìí ó ń ròyìn ni bàbá Mohbad, daddy Mohbad. Ìgbà tó fẹ́ repo gan lọ́nà, wọ́n dé àwọn elépo ní daddy Mohbad, daddy Mohbad. Wọ́n ti wá ń jà, ṣẹ́ ń gbọ́? Bàbá dẹ̀ ti order lọ́ọ̀yà ẹ̀ kó terminate gbogbo appointment táwọn bá ní. Wọ́n bá pe àǹtí mi pé àwọn fẹ́ lọ sọ́dọ̀ Oríyọmí ní. Àǹtí bá ní, àǹtí bá pè mí pọ́n náà fẹ́ lọ pé jọ́ òní káwọn lọ. Mo ní anytime tó bá ti suit ẹ̀yin ipe, but mo máa wish jẹ́ kí bàbá lọ before ká tó tún ní next update, next hearing ní on the 6th. Àǹtí wa ní òkè pé ọdún ti fẹ́ dé and she has her own business too, so kẹ́ bá máa gbàdúrà fáńtì yẹn because ó fi ti ẹlẹ́gbọ́n téèyàn ẹlòmíì ni. Mo bá ṣà sáré pé tó máa ń bá mi send owó, tó máa ń bá mi ṣòwò sínú àkáǹtì àwọn èèyàn. Mo ṣà sáré send, ó ti late, gbogbo nǹkan tá à ń sọ yìí á ti wà bí after 11. Mo ṣà sáré send owó yẹn, mo sáré send voice note sí wọn pé mo ti send owó taxi cab, Uber ní kẹgbẹ́ o, ẹ lọ rí wọn. Wọ́n ti láwọn need káwọn pè wọn, so wọ́n ti send message sí bàbá wípé àwọn máa gbé Uber. Wọ́n lọ gbé bàbá lẹ́jọ́ Friday yẹn, wọ́n bá darí sí ọ̀nà Ìbàdàn. But wọ́n ti wá pé Uncle Oríyọmí, wọ́n ti text wọn, "Uncle Oríyọmí, God bless you, that man is very willing to do it." Ẹ̀bẹ̀ lára bọ́ Uncle Oríyọmí o, kò síbi tó fẹ́ tì wá sí. Uncle mi, kò síbi tẹ́ fẹ́ tì wá sí o. We have always known you to be a voice for the voiceless. We have always known you, Uncle Oríyọmí. Ẹ má mú bọ́rí, ẹ̀yin nìkan la gbẹ́kẹ̀lé o, àtọlọ́run. Uncle Oríyọmí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá mi, Ẹ lè fi wálẹ̀ o. A máa gbé placard ní justice for Uncle Oriyomi, for Baba Mohbad. Uncle Oriyomi, ẹ lè fi wálẹ̀ o. Mo ti pé gbogbo àgbáyé kọ́ máa bá mi bẹ̀ yín kí n tó ṣe chat. Mo tún máa kúnlẹ̀ fún ṣẹ̀dá yín sìn. Mo máa yí ní gbogbo ilẹ̀ yín máa bẹ̀ yín, Uncle Oriyomi. Kò síbi tá a fẹ́ lọ o. Uncle Oriyomi, kò ń ṣe tówó tẹ bá ní ká dáwọ́ àdá bàbá mi. Ṣùgbọ́n a ti mọ̀ yín sólòótọ́. A dẹ̀ ti rí pé ẹ ṣe kan rí. Ẹ ṣe kan rí kẹ má mú bọ́. Àṣeyè lẹ máa ń ṣe, Uncle Oriyomi. Baba was not attacked. Mo ti sọ fún yín náà. Ṣé ń gbọ́ mi? Bó ṣe dọ́kítọ̀ Uncle Oriyomi kan ti ń pè wọ́n kẹ́lẹ̀ mọ́ pé genuinely Uncle Oriyomi wọ́n fẹ́ ṣiṣẹ́ yẹn. Wọ́n ti ń dúró dè wọ́n. Ibo lẹ́wà Uncle Oriyomi kan ti lọ, wọ́n ti kúrò lọ́fíìsì. Àwọn PA Uncle Oriyomi, ẹ ṣe gbogbo yín. Wọ́n fìfẹ́ wọn bàbá ń jọ́ tán débẹ̀. Wọ́n fìfẹ́ wọn wọ́n. Kò ṣe pé Uncle Oriyomi ò fẹ́ ṣiṣẹ́ yẹn. Kò ṣe pé wọ́n fẹ́ ṣe. Àbí kò yé yín? Wọ́n dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ gbé bàbá sórí afẹ́fẹ́. Immediately tí Africa TV kò bí bàbá ń jókì ni. So bó ṣe rí wọn lọ́dọ̀ Oríyọmí, òun nínú tó bí tó fi lọ ń pè kiri yẹn, tó ń pè sọ́dọ̀ Yèyé Kúdí, tó ń pè sọ́dọ̀ everybody, tó sọ pé bàbá ń gbé, bàbá ń grant interview for 10,000. Bàbá yẹn, bàbá yẹn, bàbá tó jẹ́ pé gan ìjọ Sunday tàlájì kan lọ bá wọn níbi tán wà. Ṣé níbi tán wà yẹn gan, adíkan wà ń bẹ̀. Àǹtí tí bá Uncle Oríyọmí ṣàdéhùn pé wọ́n á wà ń bẹ̀ yẹn. Tó bá wá di on the 6 tó bá ń bọ̀ lẹ́kọ̀ọ́, Uncle Oríyọmí ọmọ máa gbé wọn bọ̀. Ìpè kan fara síbẹ̀, kan sinmi, kan jẹun, kan máa sùn, kan máa jẹun síbi tán wà yẹn. Uncle Oríyọmí gan first five star hotel ló gbà fún wọn nìbàdàn ọjọ́ yẹn kan sùn. Kó ló di pọ́n wá move lọ sí ibi tán dé sí gangan. Five star tó jẹun tó sùn. So àdéhùn wa ni pé kán wà ń bẹ̀ títí di on the 6. Kán wá máa bá sódà wọ́n lè gbé Uncle Oríyọmí, Uncle Oríyọmí á lè gbé wọn. Ṣàlàpọ̀ Uncle Oríyọmí lè sọ fún wa pé àwọn la máa rí ní kóòtù ń sìn. Ó dàbí gbogbo yẹn ní African TV gbọ́ tó ṣe fárígá, tó ṣe wá lọ ń pè kiri ìgbà tó ti ṣe é kó wà tí many of them ti rí Uncle Oríyọmí, wọ́n ti wò pé ó ti tán. We will get justice. Mi mọ time tó lè take, but we will get justice. But unfortunately, Uncle Oríyọmí bọ́ta lọ́sàn-án yìí, wọ́n bínú. Uncle yẹn dẹ̀ confirm olórí ìjókòó lòun wà tó ń send threatening message sí bàbá yẹn. Ṣé dandan ni? Ẹ jẹ́ kí bàbá yìí mì. Tẹ́ bá dẹ̀ fún kankan náà, ẹ máa mú lọ. Ọba adákẹ́dájọ́ á dà. Ọ̀dọ̀ Oríyọmí ló ti ń send threatening message sí bàbá yẹn. Ṣèbẹ́ gbọ́tọ̀ Uncle Oríyọmí kan sọ pé àwọn gan kà á. Ọ̀rọ̀ attack bàbá. Ó ní nǹkan tí bàbá ti lọ sékòó léni, kò ń ṣe pé Uncle Oríyọmí lé wọn o. Ó ní nǹkan tó fẹ́ lọ ṣe lẹ́kọ̀ọ́, ó ní reason tó fi lọ sékòó tí mo lè disclose fún yín bíbá. Ayé mà níkà o. Ó ní reason tí bàbá ṣe ń lọ sékòó, wọ́n dẹ̀ ti contact lọ́ọ̀yà àwọn ohun mi fún reason yẹn. Ẹjọ́ yìí tẹ́ wọ́n Uncle Oríyọmí, kí ló Uncle Oríyọmí pé reason? Because mo pọ́ ti ń ṣe chat ẹ lọ. Ṣé èèyàn kan bú Uncle Oríyọmí àbọ̀ threat Oríyọmí? Uncle Oríyọmí, mo fẹ́ pick nǹkan kan, mo fẹ́ deduct nǹkan kan nínú nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ wọ́n Uncle Oríyọmí, kí ni reason tó Uncle Oríyọmí sọ? Wọ́n máa change number yẹn sìn, wọ́n máa change ẹ̀. Ṣẹ̀dẹ̀ rí màá tó lọ sí Ìbàdàn, ṣe rántí tó sọ pé àwọn wá láti Ìbàdàn, àwọn mú ipa àwọn ará àwọn fa àwọn tí Mohbad Ìbàdàn, àwọn rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, Hamzat dẹni yẹn jẹ. Ṣe rántí bàbá yarí títí títí tí páwọn ò ṣe interview yẹn. Èmi bàbá àtà ẹ̀gbọ́n bàbá gan la wà ń bẹ̀. Bàbá láwọn ò ṣe interview, ṣe ń gbọ́ mi? But unfortunately máa yẹn Ghana lọ ti wá, wọ́n ti wà lẹ́kọ̀ọ́ gan. Ìgbà tán sọ bàbá pé àwọn wà lẹ́kọ̀ọ́, àwọn fẹ́ wá bá bàbá, ní bàbá sọ pé kọ́ máa bọ̀ ń bàdàn. Ṣóyẹ yín, ìtọ́wọ́ ti wà lẹ́kọ̀ọ́ gan ni ká lẹ́kọ̀ọ́ lẹ́ni yẹn ń gbé. Bàbá ò ní grant interview yẹn. Ẹ gbogbo yìí dẹ̀ gbọ́ tí bàbá sọ pé, tí màá yẹn sọ pé wọ́n ní kóun fún bàbá nǹkan, kọ́ má lọ rò pé òun kọ nǹkan sápò. Ipe Lòun ṣe ní kóun ṣe live. Bàbá yẹn dẹ̀ fún Uncle Oríyọmí ní ìbà. Ó ní ẹ̀gbọ́n òun ti ṣe interview, so òun ò ṣe interview kankan mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé bàbá ń grant interview, bàbá ṣé wọ́n ti pé bàbá ò àìmí ni mo mọ̀, èmi àti ẹ̀gbọ́n bàbá la mọ̀ pé bàbá ò fẹ́ ṣe interview yẹn. Bàbá dẹ́ni tí tó bá máa fóun kan fi s'account òun. Àbí kò yẹ yín? Bàbá sọ, uncle bàbá ló sọ fún bàbá kó sọ fún wọn bẹ́ẹ̀ pé ẹ sọ fún wọn pé anything tó bá fẹ́ fún yín kó fi s'account, ẹ má ṣe interview. But ó wá ẹni wá pé bàbá pé àwọn ti wà lẹ́kọ̀ọ́, àwọn òdẹ ní fẹ́ kàn mówó fún bàbá, àwọn tó fowó wọn wọn ń kọ́, tó bá sọ pé kówó sápò ńkọ́. Reason nìyẹn tó ṣe ṣe short interview yẹn. Kò ṣe pé torí owó tó fẹ́ fún bàbá ni bàbá ṣe ṣe interview. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa mislead àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ń sọ nípa bàbá yìí, irọ́ ni. Ẹ ló ń gba 10,000 láti fi grant interview. Ṣé ìyà ló ń jẹ́ tó yẹn ni? Èló ni 10,000? Èmi kan tí mo fún bàbá 100,000 lóṣooṣù, ṣé mo grant interview fún ọ ni? Bàbá yẹn àkínkíra. Ìjọ Sunday tí mo rí uncle yẹn láti Ghana, èmi gan ìjọ ẹ̀ mo send voice note sí wọn, máa fi wọ̀nyí sìn. Bàbá gbọ́ voice note yẹn gan, wọn reply. Mi ìbínú because mo mọ condition tí bàbá yẹn wà. Ẹ wá ló ń gba 10,000. Báwo lẹ ṣe máa ń rí dínkù èèyàn báyìí? Tí bàbá yẹn bá lójú kòkòrò owó ni, ẹ rí bó ṣe rí ni. Ọmọ ẹ ti lówó lọ́wọ́, á ṣe gbogbo ọ̀nà, á ṣoògùn, á ṣe gbogbo ẹ̀ láti gba owó lọ́wọ́ ọmọ ẹ̀, láti fi ṣoríire, láti fi túnlé ẹ̀ ṣe, láti fi lálùbáríkà. Ẹni tó ignore, tó sọ pé nǹkan tọ́mọ òun bá fóun ó ti tẹ́ òun lọ́rùn, 10,000, ẹ wá sọ bàbá yẹn dálágbe. Why are we like this? Why are we doing this? Now mo fẹ́ sáré ka nǹkan kọ̀kẹ́ tó pè wọlé. Mo fẹ́ sáré ka nǹkan kan. Mo rí chat, mo rí update lady tó wà lórí Instagram yẹn. Ṣé ń gbọ́? Gist Lover. Mo fẹ́ ka chat ẹ̀kọ́ tó update because I want to pick something out from there. And something still baffles me about Gist Lover. Bàbá yìí lọ sọ́dọ̀ Oríyọmí, Gist Lover ò gbé o. Bàbá yìí ṣe everything, Gist Lover ò gbé o. Why tó jẹ́ pé ibi ìbàjẹ́ bàbá yìí ni Gist Lover máa ń gbé? Mo fẹ́ ka àkọ́kọ́ fún yín sìn. Immediately torí Oríyọmí sọ pé òun ò ṣe mọ́, ẹ wo nǹkan tí Gist Lover kọ. Ẹ jẹ́ kí n kà fún yín. Gist Lover sọ pé, "Hello Tuetue, I feel so sad this morning seeing how Mr. Aloba has made a mess of the whole case. Point of correction, Gistlover, Baba will make a mess of the whole case. We are still behind Baba. Baba did not make a mess of the case. Iyabo Ojo made a mess and you made a mess of the case, not Baba, because you all knew what happened, but you keep on putting out a different narrative." Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ó ní, Baba make a mess of the whole case with his numerous interviews. That is the way he can pour out his mind. Baba is looking for justice from every nooks and crannies until when he got to Mr. Oriyomi Hamzat's place. Ṣé ń gbọ́ mi? Now, numerous interviews supporting his son oppressors. Ṣé ń gbọ́? Ó ní bàbá support the oppressor àwọn ọmọ ẹ̀ and fighting his son's wife and grandchild. Ṣé ń gbọ́? Ó ní bàbá support àwọn oppressor. Ó wá fight ọmọ àti grandchild. Why are these people like this? Why? Gistlover, Joshua tí bá wa bí Wùnmí pé kú wo ló pa ọkọ ẹ̀, ṣe bó wà ń bẹ ìgbà tọkọ ẹ̀ kú, ṣe bí gbogbo yín ti mọ̀, but ẹ kàn ń parọ́ síta fún wa. Ẹ máa gbọ́ o. I was not following the whole on TikTok saga until yesterday when someone sent this to me about Mohbad's dad signing a contract with a man over his son's death. Gistlover, point of correction. Baba did not sign any contract to over his son's death. No, I have explained what happened to you now. It is bad. Ẹ ṣáà ń kún bàbá, ẹ ṣáà jẹ́ fẹ́ jẹ́ kó gbégi lé bàbá yìí, kó crucify bàbá yìí. Uncle Oríyọmí, tẹ́ bá wá ń ro gbogbo kínní, ẹ jọ̀ọ́, Uncle Oríyọmí, ẹ má wá ríwọ ọjà sà. Ẹ ro ti gbogbo ẹlẹ́dàá wa tá à ń bẹ̀ yín, bàbá mi. Ẹ má ro ti Ariwo ọjà sà. Ọkùnrin Yomi, kí náà tí ì ṣe fẹ́mi? Attack wo náà tí ì fún mi? Irọ́ wo náà tí ì pamọ́ mi? Wọ́n tún ṣe títí, wọ́n tún bọ́ síta, èpè èpè lójoojúmọ́. Ṣùgbọ́n mo ti sọ, ẹni tó bá ti ṣépè tí mo dẹ̀ lánàá mi ṣépè fún, gbogbo ẹ padà sí lórí tọmọtọmọ, ó wọnú ayé ẹ lọ. Ó jẹ́ kémi ti padà. Mo ṣáà ti sọ fún gbogbo yín sìn gbogbo bí bàbá ṣe behave sẹ́mi náà, but nǹkan kò ṣáà jẹ́ kí n padà ni. I kept coming out. Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní, "I was shocked. Your somebody is still lying down helplessly there." Yet it is not lying down helplessly, Gistlover. They want to carry out DNA. Lọ pé Wùnmí, kí Wùnmí pe lọ́ọ̀yà ẹ̀. Ṣó ti gba lẹ́tà àti fún ní lẹ́tà ẹ̀ pé wọ́n fẹ́ DNA? Wọ́n ti send lẹ́tà sí. Gistlover, if you don't understand, you ask. The body is not lying down there lifelessly. And they want to do a check on Mohbad. They want to assess Mohbad's body to see if there is any cut, if there is any damage on that body. So the body is not lying down there lifelessly. Wumi's lawyer has got a DNA letter to request for when they will be free to meet up for the DNA. And that body, they are getting a lawyer. Want to send letter sí commissioner of police láti fún wọn ní lẹ́tà pé kó lè lọ check body yẹn pẹ̀lú doctor ipe kí ló ń ṣe. So Gistlover, if you don't know, call me, I will tell you. Don't put up another narrative there just because you want people to bully this man. Only your somebody is lying down helplessly there yet. This man keeps doing the most. Now, after signing a deal with the so-called African TV, whatever they also opened a fake. Mungbo. They also opened a fake foundation in Gistlover. It is not everybody that is supporting Mohbad. It is African TV that opened the fake foundation, and Baba ti cancel ẹ̀. Abi? In Mohbad's name, just to do people and collect money from people. God that will not support any evil. Ṣé ń gbọ́? Only God that will not support any evildoer. Now, so Baba Mohbad and the person he signed a deal with fight. But that one come expose and say all the interviews Baba is doing, he charges 10 pa. Irọ́ lẹ pa o. Ẹni kó lọ gbébi tí bàbá ti charge wá. Ẹni kọ́ àwọn tí bàbá gbowó lọ́wọ́ ẹ̀ kan bọ́ síta. Gbogbo ẹ̀yin tí bàbá gbowó lọ́wọ́ ẹ̀ pé bàbá gbowó, bàbá ń gbowó lọ́wọ́ yín fi ṣe interview. Tẹ́ ẹ̀ bá bọ́ síta, àṣírí yín ò ní bò. Ìtorí ẹ̀ ń ba bàbá ẹ̀ jẹ́ ni. Ṣé mi fún bàbá lówó ńjọ́ Sunday tí mo interview ẹ̀? Ẹ tó wá láti Ìbàdàn, ẹ tó wá láti Ghana, Accra, tó wá interview bàbá ẹ̀. Ó send message fún bàbá, bàbá náà wò ṣe interview. Ẹ pé uncle yẹn, uncle yẹn sọ pé àwọn ti wà lẹ́kọ̀ọ́ already, ipe Ìbàdàn làwọn ti wá. Wọ́n ìtẹ̀ ṣe ń parọ́ mọ́ bàbá ìbáyìí, kí lẹ fẹ́ gain? Ok, ẹ lọ pín gbogbo ogún yẹn, ẹ lọ pín. Kẹ ṣe bẹ́ẹ̀ tí ò ní kú mọ́. Only poverty is truly a disease. Dear Mr. Loba, the first interview you granted, I remember vividly that you said Naira, Naira, why tí girl yìí ṣe ń padà lọ sọ́dọ̀ Naira Marley? Why tí Ọlọ́run tí Naira Marley ò bá lè sue Ìyábọ̀ Òjó, ọmọ àlè ni, torí mo rí pé ó ti bọ́ta. Ẹ jẹ́ ká máa kà lọ. Ó ní, I remember vividly when you said Naira Marley fi àjùlọ hàn ni. That is to say, it is not a big deal if Naira Marley showing Mohbad supremacy. Thank you for ruining the Baba did not ruin it. Gistlover, Iyabo ruined it. People supported Iyabo. But we never knew Iyabo had another personal vendetta with Naira Marley. She should have left that and let us face the... I personally, I supported Iyabo when she started. And I shared her show. And I was always on her show, thinking she was truthfully fighting for justice. But èdè tó di òun náà ló bọ́ síta ló sọ pé ṣé ìwọ tí mo ti mí ní tipẹ́, ìwọ tó máa ń lè sí igbó fáwọn ọmọ mi, ìwọ tó máa ń lè sí kòkì, tó máa ń lè sẹ̀ sí oúnjẹ àwọn ọmọ mi àtàwọn biological children mi. Ibẹ̀ létí gbogbo wa ti mọ̀ pé ṣéjà justice ni Naira Marley ń jà ẹ̀, àbíjà wípé wọ́n pa Mohbad. Ibẹ̀ ni gbogbo wa ti padà lẹ́yìn ẹ̀. Èmi personally, àtijọ́ ẹ̀ mo ti wò mọ́ ipe no, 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 there is more to what we are seeing. Ṣé Ìyábọ̀ ń jàjà pé Naira Marley lè sí gbó ni àbó fẹ́ justice? And if Ìyábọ̀ truly want justice, Gistlover, I don't know you, but if Ìyábọ̀ truly want justice, Kí ló tó dúró sọ́dọ̀ ẹnìkan tí ò lọ sọ́dọ̀ ẹnìkan? Ẹ wá ń dá Oríyọmí lẹ́bi sí pé Oríyọmí interview bàbá, kò interview ìyá. Ṣèbẹ́ yìí náà dúró sẹ́gbẹ̀ẹ́ kan ní tẹ́ ẹ̀ lọ bá bàbá yẹn. Ìwọ wá sọ pé bàbá Gistlover, you ruined that case because ẹ̀yin lẹ kọ́kọ́ fi síta pé etí etí ló pa Mohbad. Wọ́n dẹ̀ wá sọ́tọ́. Bella Shmurda wá ń bẹ̀rẹ̀ sí ní send video sí yín. Ẹ wá ń gbé síta pé Naira Marley ni o, discredit him, discredit him, cancel him, ẹ lọ bàjẹ́, ẹ lọ fọ́ lórí, ẹ lọ pa. Wọ́n ti sọ fún yín láàárọ̀ yìí, ẹ lọ pa. Ó ti sọ pé presidential bullet ní gbogbo yín máa gbà. Ṣe gbọ́ nǹkan tó sọ yẹn? Presidential bullet. Ó jẹ́ kó yé yín, mo ò ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. A máa cancel ẹni o, ẹ má ṣì mí gbọ́ o. Mi sọ pé Sam Larry ò lọ́wọ́ nú ẹ̀ o nípa parí pé òun attack ẹ̀, but tó nígbà bá sọ pé àlè bóun gbégbá òun kọ́, wọ́n ti fún Wùnmí l'opportunity pé kó wá sọ nǹkan tó rí nínú court. Ìgbà tí Wùnmí ò dẹ̀ sọ pé Naira Marley mọ, Sam Larry mọ̀ nípa nǹkan, kí làwa fẹ́ ṣe? Gistlover, ìwọ gangan ló yẹ kó bá Wùnmí sọ̀rọ̀ pé kí ló dé tí Wùnmí ò ṣe sọ̀rọ̀ ńjọ́ yẹn tó tún bí pé ṣó ń fẹ́ Naira, ṣó ń fẹ́ Sam Larry ni, ó dákẹ́, kò dáhùn. Gistlover, ìwọ ò ṣe béèrè yẹn lọ́wọ́ ẹ̀? Ṣe bí wọ́n close mọ́? Ìyẹn ló jẹ́ kẹ́yìn béèrè lọ́wọ́ ẹ̀ pé Wùnmí, o ní opportunity láti sọ àwọn tó pa ọkọ ẹ̀, ò sọ. Ó wá sọ sí pé bàbá ló rìn case. Ẹ̀yin lẹ́rìn case yẹn. Gistlover, bí Akẹ́nìyàbọ̀ ti dákẹ́, kó ti deal pẹ̀lú Naira Marley fún igbó ń lè sí igbó fáwọn ọmọ, wàláì a máa ti ṣe justice. But ta ló máa gbọ́ yẹn pé personal vendetta Ìyábọ̀ ló ń jà fún, táwa tún máa tẹ̀lé? Àtijọ́ yẹn ló ti lose credibility àwọn èèyàn. Ó rí chat tó ṣe lẹ́yìn ìgbà yẹn ni. People didn't watch her because they believe all what the narrative they put out for us was all lies. Ẹ wo Tonto Dikeh náà, ìyẹn fẹ́ fi wá join APC ni. Ìyẹn náà dé kó tán, ó lọ gba banner APC. Ẹ wá sọ pé bàbá Mohbad never ruin that case. Ìwọ ò ṣe contact bàbá Mohbad pé Wùnmí ti sọ̀rọ̀ fún mi, ò jẹ́ contact bàbá yìí náà. You never did. Wo chat tí Tèmilọ́lá Olúwa tó gbé síta ń jọ yẹn. Mo sọ fún àǹtí mi ìgbà tó sọ pé Wùnmí ti lọ rí pé ó ń bẹ̀rù mi. Mo ní sọ fún Wùnmí, mo ní abiyamọ ni mí. Ẹ lọ máa gbé chat yẹn síta, mo ní máa post ẹ, mo ti gbàgbé. Mo ní abiyamọ ni mí, I will embrace her, tell her to come. Even tó bá jẹ́ pé ó pa ikú Mohbad jẹ́ mistake ni, àwọn bá ṣe máa gbé síta fáwọn èèyàn dànkó wa máa dákẹ́ pò mọ́. Ẹ lọ ka chat tí àǹtí mi àti Tèmilọ́lá jọ chat. Ìgbà tó sọ pé, ah, ó sọ pé tí n bá mọ Bukky Jesse pé òun ò ní bá mi ṣe, òun ò ní trust mi. Mo ní no. Àǹtí wa sọ pé, ah, BJ, wọ́n bẹ̀rù ẹ. Mo ní no, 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 no. Nǹkan tó ń dùn mí ni pé ọmọkú tó pọkọ ẹ báwa tàn mọ́lẹ̀ sí. Ó wá sọ pé lọ ṣe fried rice, ẹ lọ ṣe noodles, nọ́ọ̀sì alábẹ́rẹ́ ajá. Ìyẹn sọ pé òun kọ́ lòun gun Prime Boy tí ò sí mbẹ̀, ẹ sọ pé òun ló pa. Gistlover, if you want to be sincere with yourself, ṣé gbogbo narrative tí Wùnmí ti sọ láti gbà kú Mohbad, ṣó align? Kò align, kò align. Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní Naira Marley fi àjùlọ wọn ni. Thank you. Ó wá ní ó bàbá ló bá rẹ̀. Ó ní thank you for ruining this whole justice cause because of the land in Ikorodu. Bàbá ò jà nítorí ilẹ̀ Ìkòròdú o. You see, this is nǹkan tó máa ń piss me off fáwọn èèyàn ni. Let's be honest with ourselves. Put a good narrative there. Àbí kò yé yín? Look at what you put out there again. You just want to put that man under the bus again for bully. It doesn't work like that. You ó ti ṣe ìpẹ́ hate bàbá ẹ̀. Èèyàn kò lè ní ló máa like èèyàn. Oníkálukú ti mú nǹkan tó fẹ́. Èmi ò mọ anybody. Mohbad lèmi mú. Kí Mohbad gba justice yẹn lèmi wà after. Bàbá tí mò ń gbèjà nígbà tó ń sọ pé tó ń bú bàbá yẹn, tó ń bú yẹn, tó ń pè lólè, tó sọ pé ó wọṣọ mọ́ ẹ̀. Ibi tí mo ti tínú ti bí èmi nìyẹn. Then nǹkan tó dẹ̀ tún jẹ́ kínú bí mi ni pé báwo ni mo ṣe máa wà pẹ̀lú ọkọ mi tí mo dẹ̀ ní mo love, tọkọ yẹn dẹ̀ kú, tẹ̀dẹ̀ sọ pé mi tí mo dẹ̀ sọ pé mi mọ nǹkan tó pa. Kódà ẹ jẹ́ ká máa ṣòótọ́. Bella Shmurda sọ pé òun máa fún wa ní gbogbo evidence, òun mọ kú tó pa. Bella Shmurda dákẹ́ ni. Kàkà kó sọ̀rọ̀ kú tó pa, ó lọ gbalẹ̀ 6 million fún Wùnmí, ó fún ní 400,000. Dàróṣà wà ń bẹ̀, ó mọ kú tó pa. Dàróṣà náà dákẹ́. Gistlover dẹ̀ sọ pé bàbá ló dá case rú. Gistlover ti ẹ̀kọ́ pàwọn ọlọ́pàá wọ́n ti comprehend láti bẹ̀rẹ̀. Wọ́n ti ẹ́ Dàróṣà, àbúrò ìyá Mohbad, wọ́n sọ pé gbogbo mọ́tò Mohbad ló ti ń gbé kiri, òun ló ń drive mọ́tò Mohbad. Wọ́n ló ti change account. Gistlover, ṣó orí yẹn ni kò bá wa gbé? Because má sọ fún mi pé o fẹ́ evidence kó tó gbé o. Ṣé wọ́n pé ìwọ ló máa ń gbé news tí ó correct jù? Ṣé rántí bọ̀bọ̀ tó sọ pé, ṣé rántí pé bọ̀bọ̀ tó sọ pé ó sọ pé òun rí Mohbad ní hospital, ṣe rántí tó ṣe voice note? Ṣe rántí pé Gistlover ló kọ́kọ́ gbé voice note yẹn? Wọ́n ní kí ló kọ bàbá tí mo sọ́nsìn, bàbá tí mo sọ pé ń gbé mọ́tò Mohbad kiri yẹn, kí ló kọ ẹ̀? Mo dẹ̀ gbàgbé orúkọ bàbá yẹn. Kí ló kọ bàbá yẹn, bàbá tó ń gbé mọ́tò Mohbad kiri yẹn? Kí ló kọ bàbá yẹn? Kí ló kọ bàbá yẹn? Bàbá tó tí mo lọ gbé mọ́tò tó lọ ra pósí, kí ló kọ bàbá yẹn? Kí ló kọ bàbá Dàróṣà? Àbí kò yẹ yín? Ẹjọ́, ṣé Gistlover rí gbogbo etí gbogbo wa gbé lánàá yẹn pé wọ́n sọ pé Dàróṣà ó ti change email, ó ń gbé mọ́tò Mohbad kiri? Gistlover máa gbé yẹn. Ìwọ́dẹ̀ sọ pé justice lẹ́yìn wá bọ̀, tó bá máa sọ́ọ̀sì yá sọ pé òun kì í gbé nǹkan tó wò rí, òun ò rí evidence. Ẹjọ́, ṣé rántí bọ̀bọ̀ tó ṣe voice note tó sọ pé òun rí Mohbad lọ́sítù, òun bá ya fọ́tò? Ṣé gbogbo yín rántí? Planned work ni. Dàróṣà ló wá èèyàn kó lọ ṣe fídíò yẹn tọ́jú sí Gistlover. Gistlover dẹ̀ gbé. So why tí Gistlover bá wá pariwo yẹn síta lánàá pé Dàróṣà ti change email tó fi ń gbowó ní Spotify? Gistlover máa gbé yẹn. Ṣùgbọ́n mi dé torí pé wọ́n ti cast bàbá báyìí, pọ́n sọ pé Oríyọmí sọ pé òun ò ṣe pẹ̀lú bàbá mọ́, ó sáré gbé yẹn. Ọlọ́run nìkan lọ́ba ọba adákẹ́dájọ́, adájọ́ fún gbogbo wa, adáfẹ́mi. Tó bá yẹ pé mo fi Mohbad ń pawó ni, for the uptenth time, all my social media pages are not monetized. For the uptenth time. Ṣe rí pé mò ń ṣe influencer, mo ò polówó fún anybody. Kẹ má rò pé torí mo fẹ́ polówó, kẹ má rò pé torí mo fẹ́ polówó ni mo ṣe ń fẹ́ èrò lórí page mi. No, I am just doing this. Ṣe bí rí gbogbo iṣẹ́ tí mò ń ṣe lẹ́yìn, iṣẹ́ tí mò ń ṣe lẹ́yìn? This is not because I'm chasing clout. This is not because I want people to know me. Ṣe bí rí gbogbo underground job tí mò ń ṣe? All I want is justice. Ó lè ṣẹlẹ̀ sí anybody. A fẹ́ fi kọ́gbọ́n ni. Mutiru, thank you so much, my darling sister. God bless you. A fẹ́ fi kọ́gbọ́n ni. Tá bá mọ ẹni tó pa ọmọ yìí, bójọ́kùnrin ni o, bójọ́bìnrin ni o, bójọ́ ọ̀rẹ́ ni o, bójọ́ ìyàwó ni o, bójọ́ àbúrò ọkọ ni o, bójọ́ ẹ̀gbọ́n ọkọ ni o, à á lè fi sún ọ̀já wa gírí, ká lè mọ àwọn tá a máa paramọ́ fún, ká lè mọ irú assignment tá a máa ṣe tá a bá fẹ́ fẹ́ ọkọ, àbí táwọn ọmọ wa bá ń lọ sílé ọkọ, àbí táwọn ọmọ wa bá ń lọ sílé ìyàwó. Àbí nǹkan tí mo sọ yé yín? Nǹkan tá a ṣe ń ṣe léyìn nìyẹn. Kò ṣe pé mo fẹ́ pawó, kò ṣe pé mo fẹ́ ṣe nǹkan kan. Gbogbo eléyìí tí mo ń ṣe, ká lè rí justice ni. Ẹ number to call, ẹ jẹ́ pé fún ìtọ́jú mi tẹ̀ mọ́ nọ́mbà yẹn lórí. Ẹ jẹ́ bá wa dá sí nǹkan tó ń lọ, ìkẹ́dẹ̀ bá wa bẹ Oríyọmí. Tó ọkùnrin Yọmí máa ṣe, tó ọkùnrin Yọmí bá dẹ̀ ṣe náà, gbogbo ẹ̀ náà la máa support, a máa dáwó, a gba lọ́yà, gbogbo nǹkan tí bàbá wa fẹ́ ṣe, a máa sọ, ẹ máa dá sí, ẹ dá sí. Mo mọ̀ pé àní fi bàbá ilẹ̀ because mo lè dá ṣe. I am really trying my best, but mo lè dá ṣe, honest to God. If you want to support quietly, you can inbox me. Mo sọ fún yín pé àwọn kan ti inbox mo tẹ̀lé pé mi náà sọ pé mo fẹ́ ṣe, but àwọn kúkọ ti inbox, máa pọ́n kú yẹn gan lẹ́nìí. Ìtọ́wọ́n ti fẹ́ ṣe DNA yẹn, ọkùnkàn ti inbox wọ́n ní, "BJ, don't worry, I will pay for the DNA anywhere they want to do it." Àwọn èèyàn wà tó fẹ́ help, but àwọn kò fi yẹ kó Uncle Yomi bá wa ṣe ni, because Uncle Yomi ò má mú bọ́rí, ó dẹ̀ máa ṣe láṣẹ yìí, ó máa ṣe láṣẹ yege ni. So gbogbo ẹ̀yin tẹ́ ló ń dunnú pé Oríyọmí ti fi wọ́n lẹ̀, wọn ò ní ní justice mọ́, ẹ ti ṣí. Bàbá Mohbad, àwọn èèyàn dẹ̀ ní kí n jíṣẹ́ fún yín pé ẹ gba Èkìtì lọ, kẹ́ fi gbogbo wọ́n ní kí n sọ fún yín ni o, èmi kọ́ o. Màá fi message gan wọ̀nyí, màá send ẹ̀ sí yín, màá send ẹ̀ sí yín. Wọ́n ní kí n sọ fún yín pé kẹ́ kọ́kọ́ fi sùtánà lẹ̀ for now, kẹ́ lọ sí Èkìtì, kẹ́ lọ ró òkú ọmọ yín. Tó bá yẹ pé lóòótọ́ ẹ̀yin náà fẹ́ justice o, bàbá Mohbad, I'm telling you this now. Ẹ lọ ró òkú ọmọ yín. Tẹ́ bá ti ró òkú ni bàbá, gbogbo ẹjọ́ wẹ́wẹ́ tá à ń sọ kò ní ṣẹlẹ̀, àfi tó bá yẹ pé ẹ̀yin náà mọ̀ nǹkan tó pa o. Ṣẹlẹ̀ pé mi máa sòótọ́ fún yín bàbá. Àwọn fans mi ti send message, máa forward gbogbo ẹ̀ sẹ́yìn àtọ́nkú. Ọ̀sán yìí náà lọ send ẹ̀ sí mi ìgbà tó rí Yọmí yọwọ́.
Tẹ́ ẹ bá dẹ̀ lè lo Èkìtì, ẹ wà nú àwẹ̀, kẹ́ kúnlẹ̀ sí ẹsẹ̀ yín. Àwa yìí máa ṣe tiwa lọ, àyè máa ṣe gbogbo logistics tiwa lọ bọ̀. Ẹ kúnlẹ̀, kẹ́ gbàwẹ̀, ẹ sunkún sọ́lọ́run, ẹ fi ìkúnlẹ̀ yín bá Ọlọ́run sọ̀rọ̀, kẹ́ pé àdàbí lé lórí. Kẹ́ Ọlọ́run máa ń like challenge, ó máa ń like ká pé àdàbí fóun. Àwa máa ṣe gbogbo logistics tiwa sẹ́ẹ̀, ṣùgbọ́n bàbá, ẹ wọnú àwẹ̀ before the 6. Àwẹ̀ funfun, gàrí, rice funfun tí ò ní níyọ̀, gàrí tí ò ní ṣúgà, àgbọ́ àwọn nǹkan tẹ́ máa fi fast nìyẹn. Ẹ wà nínú ìsílé, inú ìsílé, ẹ má jáde síta. Ẹ kàn wà nínú ìgbélé yẹn fọ́jọ́ 3, kẹ́ máa sunkún sọ́lọ́ Ọlọ́run, kẹ́ máa gbàdúrà fún bàbá. Tẹ́ ẹ bá rí justice lẹ́sẹ̀kẹsẹ̀, kẹ́ má kí mi mọ́. Kí ni gbogbo kátikàti? Ẹ kàn lọ ń ṣe interview. Ẹ pásítọ̀ ni mí, pásítọ̀ ni mí. Mo fẹ́ ríṣẹ́ pásítọ̀ yín yẹn sìn bàbá. I will tell you the truth. Mo fẹ́ rí pọ́lọ́ ń pè yín lóòótọ́, because téèyàn bá já ní kulẹ̀ náà, Ọlọ́run la máa lọ pè, Ọlọ́run la máa lọ pè. There is no mess in this. A lè má rí èèyàn tó máa dúró fún wa, because mo understand Uncle Oriyomi, but a ní Ọlọ́run. Bàbá, àwa ń jà tiwa, Oríyọmí máa jà tiẹ̀, but you need to fight yourself too. Fight the battle, fight the battle. Excuse everybody from your house. Fight the battle. Ọmọ yìí kú, ẹ̀ rìn kiri, gbogbo yín ṣòṣì kiri, àtẹ̀bí ọkọ, àtẹ̀bí ìyàwó, ẹ̀ ń ṣorí burúkú kiri. Tani ọba máa pè kọ́ sọ pé wà ní àwẹ̀, ó wà ní àwẹ̀, àtìyàwó, àti ìyá ọkọ, àti ìyá ìyàwó. Àbẹ́ ẹ̀mọ́ pé kòkó ọbẹ̀ yín ló ti lọ yẹn. Ẹ̀ẹ́ gbogbo yín gbójúlé, ẹ gbójúlé royalties, ẹ gbójúlé royalties yẹn. Àníkálẹ̀ mi làwọn lọ́ọ̀yà yẹn màá ní kọ́ máa fún kọ̀ọ̀kan nu yín kẹlọkẹlọ kẹ́kẹ́ gbogbo yín ẹ fọ̀, màá ní kọ́ máa fún kọ̀ọ̀kan nu yín. Àbí kí là ń sọ ìkẹ́? Ẹ tẹ̀ kan wo, ẹ jẹ́ ká wo Mohbad as a common man tí ò ní nǹkan kan. Ṣé bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ náà ní ṣá? Ẹ dẹ̀ ń wọ sùtánà, ẹ ń wọ sùtánà kiri lójoojúmọ́. Tani ò bá wà ní àwẹ̀? Ẹ jẹ́ ká pè wọlé. I need help. Ẹ jọ̀ọ́, ẹni tó bá dẹ̀ mọ Oríyọmí. It's not going to grant any interview again. It's not. Trust me. It's not. It's not even going to grant anybody any. Ẹ tún àwọn nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ kóòtù tí bàbá lọ láti ẹ gbogbo bẹ̀rẹ̀ nínú tí ń bí African TV. Ó ti kó gbogbo àwọn, ó ti káwọn ọmọ tó fẹ́ gbé tẹlifíṣàn sẹ́nu bàbá. Ó fẹ́ kí bàbá grant interview live fúnjọ́ yẹn. Ẹ mọ̀ ìtàn lọ láti yẹn. Tó interview àdúrà. Ó ti kó gbogbo àwọn èèyàn lọ tó ti mú, ó ti gbà wọn press. Mi mọ̀ bí tó ti rí press. Bí ó kàn lọ ra, bí ó lọ ra kọ́ọ̀pù tó fi foam wrap ní tó kọ orúkọ ẹ̀ sí. Ó ti pa àwọn press, ó ti sọ fún bàbá pé bàbá yìí ò nice. Bàbá lágídí gan, bàbá lágídí gan, agídí Èkìtì wà lára bàbá gan. Ó ti sọ fún bàbá pé tó bá ti ṣe kóòtù yẹn tán, bàbá máa ṣe press conference. Wọ́n máa sọ fún gbogbo èèyàn pé àwọn nìkan làwọn assign kó máa ṣe everything fáwọn. Ẹ mọ nǹkan tí bàbá ṣe. Wọ́n ní wọ́n ṣe ṣe kóòtù tán, bàbá jápa ni, bàbá lejú jápa ni. Tí gbogbo nǹkan tó ta bàbá yẹn lára nìyẹn. Ẹni tá fẹ́ sunjẹ tẹ́lẹ̀ tó tún wá lọ ń gbé, tó tún wá lọ fi para. Ó ti gbé press wá níjọ́ tàdúrà wa ṣe interview yẹn pé kí bàbá wa address gbogbo wa pé bàbá nìkan ni kó máa ṣe nǹkan fóun o. Ẹ jẹ́ kí n wo kíní tó kù. Ok, àyè ní 59 minutes. Ẹ jẹ́ kí n sáré, ẹ jẹ́ fún yín nọ́mbà. Kẹ́nìkan bá mi tẹ̀, kẹ́ wá pin ẹ̀ ṣẹ́ gbọ́. Kẹ́nìkan bá.